Òun ládùn ní ayé Àrẹ̀sà bí kòrò má lọ. Òun ládùn ní.
Ah, NEPA yìí paná, ń paná, ń paná. Akíndélé, ṣé ponú jẹ́ ẹ̀yìn ó gbé tí ó bá gbé kó o tán? Tó mo kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Mo kí ọmọdé wa, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Mo kí gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ àtàwa tá a jẹ́ alátìlẹyìn tí a ti ń pè mí láti àárọ̀ òní. Èmi náà ò fẹ́ dá wa ní agara ló jẹ́ ń tètè tún jáde torí wípé ọ̀pọ̀lọpọ̀ ibi la tẹsẹ̀ bọ̀ ní òní. Mo dúpẹ́ àtìlẹyìn tá à ń ṣe fún wa jákèjádò àgbáyé nílé lóko lẹ́yìn odi. Mo dúpẹ́ gidi gan ni. Àwa tá a pè, àwa tá a rí ààyè gbé ìpè wa, ẹ má bínú, ẹ̀yin náà mọ bí òní ó ṣe rí. Fílẹ̀ ńgbà náà. Máa wò tí lọ dá kinní náà yẹn padà. Àwa náà mọ bí òní ó ṣe rí. Torí tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó kan gbogbo wa tó sì kan gbogbo ìlú gbàngbàngbà ni. Mo dúpẹ́ gidi gan ni. Mo rí gbogbo message wa àtàwọn tá a ti kà àtàwọn tá a ti kà. Àwa tá a ti lè gbé ìpè wa, ẹ má bínú torí ọ̀nà pọ̀ lónìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tá a máa gba ìdúnkookò ní, kì í ṣe ìgbà àkọ́kọ́ tá a máa gba ìdúnkookò ní, kì í sì ṣe ìgbà àkọ́kọ́ ní tí ojú wa ti rí èèmọ̀ tó ti rí màbo lórí pé à ń ṣiṣẹ́ tí àṣẹ̀dá fi rán wa pé ìtàn Yorùbá, àṣà Yorùbá, ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ bàjẹ́. Bí eré iní ṣe máa ń rí àbí bí àlá ní máa ń rí nígbà bá ń rí àwọn nǹkan ta ìgbésẹ̀ táwọn kan ń gbé lórí iṣẹ́ tá à ń ṣe. Yálà o, wọ́n ń dúnkokò mọ́ wa ni o. Yálà o, wọ́n ń bú wa ni o. Yálà o, wọ́n ń sáátà wa ni o. Inú mi sì dùn, ọ̀pọ̀lọpọ̀ tí ń lọ lẹ́yìn náà ń fi ọkàn bá wa lọ gbogbo ìgbà tí wọ́n ń pè wá. Àwọn tó lè pè wá, tí wọ́n lè sóbà tó gbé wọn jọwọ́lẹ̀. Àwọn tí wọ́n ń pè wá, tí wọ́n fẹ́ rà wá, tí wọn ò rí wa rà, tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Ẹ rí i pé láìpẹ́ mo sọ náà làwọn kan tó gbé ìwé kan jáde, wọ́n tó lọ bẹ́ nìkan pé kó máa bú mi, mo sọ lánàá. Gbogbo ìyún náà ni iṣẹ́ ń lọ ní orí rẹ̀. Ẹ já fi ọkàn balẹ̀ tó ṣe pé wọ́n tún lọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe. Tá bá wo àwọn tó bá mọ̀ mí láti ìgbà mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, mo gbájúmọ́ ìtàn ní tààràtààrà ni pé ìtàn ni mò ń sọ. Mi ò ṣe àríìrí sọ àbí kí n máa dá sí tí ó kàn mí. Ṣùgbọ́n nígbà táwọn fúnra wọn wọ́n jáde tí wọ́n sì fẹ́ ba ìtàn wa jẹ́, wọ́n ń pa àlọ́, wọ́n tó wá ń búra lórí irọ́. Wọ́n sì ń sọ bẹ́ẹ̀ nípa àwọn mọ̀. A dẹ̀ ṣàlàyé asọ̀tàn, irọ́ lẹ̀ ń pa, kò yí rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ jáde, wọ́n gbà wọ́n bẹ̀rẹ̀ lórí ìtàn Ìlọrin, ṣègbà kan ṣàwo kan. À ń sọ fún wa, àwọn Fúlàní ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọn ò láàánú Fúlàní ìpara wọn. Bí Fúlàní bá ń bẹ́lẹ̀ Yorùbá tí wọ́n bá dá oko ẹ̀ lérí kí màálù ó jẹ oko Fúlàní láyé. Oko Yorùbá náà wọ́n ó jẹ. Yorùbá wọn ó yàdá tì, Yorùbá wọn ó pa, Yorùbá wọn ó bù lọ́gbẹ́, Yorùbá wọn ó bá sùn nínú oko. Gbogbo eléyìí náà là ń jẹ́ ó yé wa. A sì ń pariwo rẹ̀ pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn èèyàn yìí. Àti àwọn tó ń fi ọ̀rọ̀ ẹ̀sìn bojú, yálà mùsùlùmí ni àbí Kírísítẹ̀nì, láti da ilẹ̀ Yorùbá rú. Àkọ́kọ́, ẹ lè rí ẹlẹ́sìn ìbílẹ̀ kan tí ó kórìíra ilẹ̀ Yorùbá. Ẹ lè rí ẹlẹ́sìn ìbílẹ̀ kan tí ó kórìíra ilẹ̀ Yorùbá. Fún àpèjúwe, torí ẹ bá ti rí ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ rí àṣà lára rẹ̀. Bí òjòyè, dandan ni yóò lò lẹ̀kẹ̀ pé ẹwà wa ni, àṣà wa ni. Yóò dé fìlà, yóò wá gbádá, ẹwà wa ni, àṣà wa ni. Ṣùgbọ́n àwa tá a wá jẹ́ mùsùlùmí, àwa tá a wá jẹ́ Kírísítẹ́nì, àwa là ń gbógun tilẹ̀ Yorùbá, là ń ba àṣà wa jẹ́. Àwọn bàbá wa ò sì rí báyìí lánàá, gbogbo ẹ̀ là ń ṣàlàyé fún wa. Èmi ò mọ̀ yí pé ń bí wọn nú, bí mo sì mọ̀ náà, ẹ̀ mọ̀ pé yóò bí wọn nú tó bí pé wọ́n máa fi oníṣẹ́ ikú wá mi kí.
Pé wọ́n á máa fi oníṣẹ́ ikú wá mi kiri. Ẹ rí ní nǹkan bí oṣù 3 sẹ́yìn kọ́, iná ni a gba ìpè kan tí wọ́n pè mí wípé tó àwọn kan dọdẹ ilé mi wá. Mo sì lọ gbìyànjú, mo lọ rí ọlọ́kadà, ọlọ́kadà tó já wọn lẹ̀ ńgbà náà. Ó lóun tiẹ̀ tún dúpẹ́ àṣé kóun ò dún kóun ò gbé yín padà. Ó ló ní kóun ò máa lọ. Ara fu lọ́wọ́ á pe àwọn èèyàn pé báyìí báyìí ilé ààrẹ ni wọ́n ṣe àmì wá o. Ṣé àgbàgbé mẹ́ ti ṣe àmì wá sílé olóyè Sunday Igboho lákọ̀ọ́kọ́ náà tí wọ́n mú wọn kí wọ́n tó wá kọlu ilé olóyè Sunday Igboho. Ẹ̀rí gbà tí gbogbo ọ̀rọ̀ sì ń lọ, mo sọ fún àwọn èèyàn pé àkọ́kọ́ pé wọ́n ò gbé mi, ẹ kọ́kọ́ yọ̀nù kú, wọn ò lè ṣe. Ihun tí wọ́n lè ṣe ni pé wọ́n lè dọdẹ mi pa àwọn ó pa mí. Ṣùgbọ́n pé ẹ wá já lọ fọlọ́pàá gbé ààrẹ Lájí Abbas, ẹja wá tàn mọ́. Àwọn náà mọ̀ yìí pé ìtàkùn tó ní kérin mọ́ wẹ̀dùn ni tó ń tẹrin ní ọjọ́ lọ. Gbogbo ìyún ò lè dàn wò. Wọ́n ti sá ogun. I'm serious, I'm serious. Wọ́n sá ogun, wọ́n sá tíà, wọ́n ráǹjẹ̀. Ṣé rò pé eré ni mò ń ṣe tí n bá sọ̀rọ̀? Mo mọ àwọn èèyàn jù yín lọ. Kò sí tí wọn ò dánwò tán, ṣùgbọ́n wọ́n bá yí pé kókókó. Alẹ́ mi mo ti digi ńlá lónìí, àkóbì ni mí. Gbogbo igi gbọ́dọ̀ forí balẹ̀ fún igi ńlá ni. Wọ́n sa gbogbo ẹ̀, sa gbogbo ẹ̀. Wọn ò rí ṣe ni wọ́n á dùn. Nígbà wọn á ti gbá wọn tó gbégbèsè yẹn, mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ mọ́ wò wá nígbà tó di pé wọ́n ń tẹ́tí wọ́n ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ jáde, ẹ lọ gba security, èèyàn mélòó la rí? Ẹ gba security, ẹ ṣe gbá kan ṣàwo kan, èèyàn mélòó la rí tó ń sanwó security ọ̀hún? Ẹnìkan ṣoṣo ló dúró lórí ọ̀rọ̀ security báwọn fans ṣe pọ̀ tó láyé. Ẹnìkan péré ní ọ̀rọ̀ ààbò ẹ̀mí mi kàn nìyẹn. Àwọn èèyàn tí ẹ̀ bí pa bó tiẹ̀ lọ́rọ̀ security yìí o, bó o nígbà o, bó o làwọ̀ o, bó wọ́n ṣe ń ṣe o. Ibi tí Yorùbá, ibi tá a wà nù, tó bá wá bàjẹ́ tán, á wà máa pariwo gbogbo alájọ gbẹ̀bí rẹ̀. Tó bá bàjẹ́ ńlẹ̀ Yorùbá, yálà lọ́dọ̀ ẹnìkan ni o àbí nípa ìlú, gbogbo alájọ gbẹ̀bí rẹ̀. Mo ń sọ fún wa, ètò eléyìí ṣe entertaining program pé mo kàn fẹ́ wá máa wá wí wótò wótò ńkọ́, ilé ẹ̀kọ́ leléyìí. Débi pé a lọ sí police station ńgbà náà, ta la fura sí? Ta la fura sí? Èmi iṣẹ́ tí ní kẹ́ ẹ ṣe. Nígbà yẹn wọn ò gbégbèsè. Iléeṣẹ́ ọlọ́pàá tá a lọ, a rí DPO, wọn ò yan ọlọ́pàá kí wọ́n máa mọ wọn sami ilé, wọn ò ṣe kankan. Tó ṣe wípé a gba àwọn ẹ̀ṣọ́ tó ń ṣọ́ wa ńgbà náà. Gbogbo àwọn ẹ̀ṣọ́ míì tá a tó lè lò tó jẹ́ ti ìgbàlódé àtọgbà àtinúdá, gbogbo ẹ̀ la ṣe. Kí ló dé? Lórí kí náà ni bá ń sọ ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá má bàjẹ́, kí ilẹ̀ Yorùbá má bàjẹ́. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀ láti bí oṣù 3 àbọ̀, à ń bá a bọ̀ bẹ́ẹ̀ títí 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 tí nígbò di àárọ̀ yìí, nọ́mbà yẹn pè mí, ó pè mí direct. Nígbà ó pè mí direct, ó ní ṣé mo sọ lóyìnbó pé ṣé mo ti rí message tó ń send sí mi. Mo ní message wo? Ó sì kọ́ tiẹ̀, kò pẹ́ ní message yẹn wọlé. Pé ó ní pé n tó kọ sínú message yẹn ni pé "I've been calling you since and you refuse to pick your call." Pé òun ti ń pè mí o, mi ò, mo dẹ̀ kùnà láti gbé ìpè. No problem, pé kò sí wàhálà o. I just went to let you know that all your information is with us. So gbogbo àwọn nǹkan tó yẹ kó mọ̀ nípa mi, ó ti wà pẹ̀lú àwọn. Us ló lò ní o ní pé kì í ṣe ẹnìkan. Ó sọ pé with me, where you stay, níbi tó ń gbé, and including where you are right now, we are watching you. Àti nísìnyí gan ibi tó wà báyìí, à ń wò ọ́. I promise you that I will kill you. Ẹ wò yẹn, mo ṣe àdéhùn fún ọ pé màá pa ọ́. Èmi ní send ẹ̀ sí láàárọ̀ aláàárọ̀ yìí ní o, ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2023. Ó lóun promise pé òun ó pa mí, and I will make you feel the pain. Màá jẹ́ kó o jẹ̀rora before I take your life, kí n tó gba ẹ̀mí rẹ. Mark my word, kọ ọ̀rọ̀ mi yìí sílẹ̀, I will visit you, màá kàn sí ọ. Èyí tí wọ́n fi sọwọ́ ní láàárọ̀ yìí, tẹ́ni yìí sọ pé òun ó pa mí láàárọ̀ yìí.
Tẹ̀yìn send pé òun ó pa mí ní àárọ̀ yìí. Nọ́mbà rẹ̀ tó fi pè mí, 09127573011. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tó fi pè mí, 091, nọ́mbà Nàìjíríà ní, 09127579011. Bá a ṣe print ẹ̀ jáde náà ní nọ́mbà lẹ́ ń wò lókè ń a print ẹ̀ jáde. So bẹ́ẹ̀ ni message ẹ̀yẹn náà ní bá a ṣe print ẹ̀ jáde lẹ́ ń wò yìí. Ìní àti ìpìlẹ̀ tí gbé sí ojú agbágbé. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbà wá tọ́rọ̀ kàn, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé. Nígbà táwọn èèyàn gbọ́, kálukú ń sọ yí pé, "Go and report yourself in police station." Mo lè dápò ìdáràn ebi torí oríṣiríṣi èbó tẹ́ ẹ sọ pé mi ò gbé èbó, èbó gbọ́ Yorùbá ìta síra wa. "Go and report yourself." Ṣé wọ́n ní wọ́n ń wá mi ní police station? A bá lọ police station lóòótọ́. Nígbà dé police station tó súnmọ́dọ̀ mi, DCO, wọ́n ní ká lọ sí Ẹlẹ́yẹlé. Nígbà dé Ẹlẹ́yẹlé, monitoring kọ́lẹ́yìn àkọ́kọ́ lọ. Wọ́n ní ká lọ kọ petition wá. A tún lọ sí ọ́fíìsì CP gangan. Nígbà tá a dé ọ́fíìsì CP, wọ́n ní a jókòó, a sì kọ̀wé pé a fẹ́ rí wọn o. Sáà l'appointment pẹ̀lú wọn. A l'appointment, kí ló dé? Wọ́n fẹ́ pa mí. Èmi, wọ́n fẹ́ pa mí. Bó ló ṣe jẹ́? Ìwé rèé o, ẹ gbà mí o, láti bá yín print o. Ṣùgbọ́n ó bà mí nínú jẹ́ gan. À ń pe IGP, Inspector General of Police. Ó bà mí nínú jẹ́. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, béèyàn bá dial 911, kó o ṣèṣì dial rẹ̀ lásán, kọ́wọ́ rẹ̀ ọkàn gba àbí kọ́kàn tẹ̀ mọ́ ọ lápò, Ọlọ́run ọba o, gbogbo Amẹ́ríkà ti mọ̀, Canada ní Europe ni wọ́n ti mọ̀ tó ń ṣẹlẹ̀. Kọ́ ọkàn dial 911 lásán, kọ́ wá pè pé kí ló dé, wọ́n fẹ́ pa mí, kí wọ́n gbọ́ kill lásán, ẹ mẹ́nẹ́nẹ́ kí ni wọ́n, ojú ẹsẹ̀ ní sí ó ti bẹ̀rẹ̀. Ó ti ẹ̀ dial rẹ̀ lásán, ó sọ pé wọ́n fẹ́ pọ̀ ọ́ lásán, wọ́n kàn sáà gbọ́ yí pé ó dial rẹ̀, ọwọ́ akọ́ọ̀tì ní o, ọkàn ṣèṣì dial lápò rẹ ní o, àbí wọ́n lọ, wọ́n wà ó ibi tí nọ́mbà ti wá, wọ́n ó dẹ̀ ṣe àmì ibẹ̀. Èmi fúnra mi wá gbéra, mo lọ sí nearest police station. Wọn ò gbé mi sínú mọ́tò wípé a sáà tó wá fi eléyìí tẹ́ ní wọ́n fẹ́ pa ẹ̀ tó sì múwèé wáyé sáwà tó fi ilẹ̀ kọ́ mọ́ ẹ dá lọ kí wọ́n má lọ pa lójú ọ̀nà. Èmi náà wọ́n tún ní kí n lọ sẹ́lẹ̀yẹlé. Mo dé lẹ́yìn ní monitoring ní Ẹlẹ́yẹlé, wọ́n ní lọ kọ petition wá, èmi tẹ́ fẹ́ pa. Mo tún lọ sọ́fíìsì CP, Commissioner of Police, bẹ́lẹ̀ hálà wọn ní o, bí wọn èrí wọn ní o, àtúnrí wọn, àtúnkẹjọ àrò ìwé ní o, wọ́n fẹ́ pa mí, ká tún lọ kọ petition wa ni. Ṣé bá a ṣe máa bórílẹ̀-èdè lọ ni? Àlórí wa ti burú, inú wa bu àrò òrùn sa, ẹ ti ya wèrè yín tẹ̀ ń darí wa. Ṣèbí èmi tí wọ́n fẹ́ pa ni, èmi tí wọ́n ti ń lọ́kọ, èmi lórí èmi náà ni mo ti wáyìí. Ibẹ̀ ló yẹ kí tó ti bẹ̀rẹ̀. Nọ́mbà ẹni dẹ̀ ní, believe me, àwọn èèyàn dẹ̀ ń track nọ́mbà ẹni, wọ́n ń pè é, wọ́n ń ṣe gbogbo ẹ̀, nọ́mbà yìí sì ń lọ. Àánú ṣe mí fúnlẹ̀ Yorùbá pẹ̀lú àwọn olórí burúkú tẹ́ ẹ kó wa mọ́. Ẹ wo bí oṣù 2 sẹ́yìn náà táwọn kan ń send nọ́mbà sáwọn èèyàn, nígbà tá a rí bíi Fúlàní lẹni yẹn, ó tún ní àyà, ó tún bẹ́ẹ̀ nìkan ṣe fídíò. Nígbà yẹn lọ bẹ̀ sí ní tọrọ owó lọ́wọ́ ẹni yẹn, lára àwọn èèyàn wa tí wọ́n pè, nígbà yẹn lọ bẹ̀ sí ní tọrọ owó. Fúlàní àáfàá náà dẹ̀ tún ni. Lànà lálẹ́ kasibin dc. The nearest police station tí mo lọ gbégbèsè, torí tó bá ṣẹlẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi, ẹ hold the commissioner of police of Oyo State tight. I'm telling you. Kì í ṣe pé màá bá pa mí táyà pé justice for ààrẹ, justice for ààrẹ olùkọ́ àgbà, justice for Laji Abbas. Justice kankan ò sí, wọn ò gbégbèsè kankan lórí ẹ̀. Kí n ṣẹ̀ṣẹ̀ lọ́ máa kọ petition wa. Ilé ayé ò rí báyìí, kò gbọ́dọ̀ bàjẹ́ tó báyìí. Petition kí ni?
Àlá competition iṣẹ́ tí ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀, wọn ò béèrè anything. Nọ́mbà tí ẹ sọ yìí, kí wàá ní gbogbo iṣẹ́ jẹ́ kó fún yín? Kí ẹ jẹ́ kí ẹ jí ọ wá pé commissioner of police, àbí kó ṣe pé Buhari àbí ara àwọn ìgbìmọ̀ aláṣẹ ló wá pé commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n á máa forí gbárí, wọ́n máa sáré lọ, wọ́n máa sáré bọ̀. Kí ló dé? Ṣé bá ṣe máa báyé lọ nìyí? The same thing, iwájú kí ló tẹ̀ fẹ́ jọ mí lójú, iwájú wọn náà lọ́lọ́run ti kó mi yọ ń jẹta tí mo sọ. Iwájú ọ̀dọ̀ wọn lọ́lọ́run ti kó mi yọ níjẹta táwọn olè ń rob pẹ̀lú ọ̀kadà níwájú ilé epo Bofas tí ò jìnnà sí police headquarter tí wọ́n dẹ̀ ń rob tó lè. Ọlọ́run ló yọ mí. Olè ẹ̀ kàn sọwọ́ báyìí ni pé kí n mọ̀sá sáré tẹ̀lé àwọn. Ó ń rò pé bóyá àwọn tó fẹ́ fi mọ́tò lé àwọn tí ó gbá wọn látẹ̀yìn ni. Kí ló dé? Kí ni mo ṣe? Sẹ́mi nìkan ni? Sẹ́mi nìkan ni? Message ni, phone number ni. Àwọn yẹn sì ń pe nọ́mbà yóò sì ń lọ. Ẹni yẹn kọ́ pè mí ní ó kún bẹ lórí fóònù mi. Ó kọ́kọ́ pè mí direct wípé ṣé mo rí message? Ó lóun pè mí, mi ò gbé kọ̀. Ṣé mo rí message? Mo ní mi ò rí. Kò pẹ́ tí mo drop mọ́ lọ wò, message yẹn wọlé. Ìgbà tí màá rí message yẹn dẹ̀ wọlé lóòótọ́, ó dẹ̀ kọ́ bẹ́ẹ̀. Gbogbo tó kọ náà ni message ẹ̀ ní. Time wo ni message yẹn wọlé? Bíi 10, 9:57, around 9:50, okay, 9:50, okay, 9:56 a.m. Ìgbà tí mo screenshot ẹ̀ ẹni tí òkè ilé tòkè, ìgbà tó wọlé gangan ti sàlẹ̀. Kí ló dé? Lórí kí ni wọ́n fẹ́ pa mí fún? Ṣé lórí pa ń sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá wà lálàáfíà, kílẹ̀ Yorùbá wà níṣọ̀kan? Kí ló dé? Mi ò ṣe Fúlàní, mi ò ṣe Yíbò, mi ò ní property mi ju ilẹ̀ Yorùbá yìí lọ. Níjọ́ mo ti délé ayé, ìyìn wọ pléènì rí, ìyìn jáde lórílẹ̀‐èdè rí, ipe màá kọ́kọ́ jáde, ìyìn kọjá ilẹ̀ Yorùbá náà, Kútọ́nù mo lọ. Láti 1995, 1995 ni mo ti dé Kútọ́nù kẹ́yìn. Ìrìn mi ò kọjá ilẹ̀ Yorùbá nígbà tí ìwà tó sọnù kiri ògo ilẹ̀ Yorùbá tó mi lò. Kí ló dé? Kí lẹ fẹ́ pa mí fún? Ṣé ká sá lọ fún yín ìlú? Àtúwà níjọba àwa ara wa, àtúwà máa sá lọ, á lọ máa ṣàtìpó. Bẹ́ẹ̀ bá pa mí bí náà lẹ́ pa mí sí o. Omi àtara mi àtẹ̀jẹ̀ mi àti ara mi ilẹ̀ Yorùbá yìí lónìí. Ibi tí wọ́n bí mi sí níbẹ̀ náà ni màá sì kú sí. Ẹ̀rù ọba mi, èmi náà mọ̀. Ẹgbẹ́ mi náà sọ mi ò bẹ̀rù, mo mọ̀ pé ẹ pa mí kẹ́yìn náà ni. Èmi náà mọ̀, mo mọ̀ pé olórí ìjòrí tẹ́ ẹ lé sẹ́nu, ṣùgbọ́n nípa ìtàn ẹ lè defeat mi. I'm telling you, Ọlọ́run fi ìtàn rán mi ni. Ṣùgbọ́n mind you, njọ́ tọ́lọ́run bá ní máa lò láyé, ìṣẹ́jú kan ò lè lé, ìṣẹ́jú kan ò sì lè dín. Bọ́lọ́run ò bá sì pa mí, ẹnìkan ò lè pa mí. Tọ́lọ́run bá lásìkò mi tó tọ́ ọ bá pa mí, òṣòrí ibú tiẹ̀ ni. Ìpìlẹ̀ lọ, ìjọ náà ní lọ. Nígbà mọ́tò gbókìtì lẹ́ẹ̀mejì gbáàgbáà, tọ́lọ́run sì láàní kú, àwa la tó wà láyé. Apá ògé, ẹsẹ̀ ògé lóòótọ́, a má pa á. Tó ṣe pé bá a fi ran ọmọ ọmọ wa, you see, lórí kílẹ̀ Yorùbá ọba àlè dáa ni díẹ̀ ló kù kọ́ wó gé gbogbo orí. Tó bá gbọ́ sí wọ́n ti rán orí ẹ̀ rí, àwa wọ́n ń pè bẹ́ẹ̀. Kí nílé ayé bùsẹ̀ tó rí mọ́tò ń gbà náà, a sì tó dúró. Mọ́tò náà tá a fi kò jàǹbá ọkọ̀ látọdún 2 sẹ́yìn náà la sì tó ń lò. A pariwo náà, àlè lọ gbogbo ibi tó yẹ ká lọ. Ìjọ láti lọ sàwọn documentary tó yẹ ká ṣe níbo bá tiẹ̀ lọ síbi tẹ́ ti ń dúnkokò mọ́ wa ẹ̀, àti governor ni o, àti iléeṣẹ́ ọlọ́pàá ni o, àti iléeṣẹ́ ọlọ́pàá ni o, èwo ta ló fún alẹ́ tó ààbò ní tá à ń ṣe yóò kàn wọ́n. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò tiẹ̀ jẹ́ yín lógún. Ẹ sì rò pé gbé bẹ́ẹ̀ lè lọ báwọn alálẹ̀ ẹ̀ ní gbẹ ìpè. Ẹgbẹ́ àtúbọ̀tán àwọn tó ṣe é tí wọn ò mójútọ́rọ̀ ilẹ̀ Yorùbá, wo bó ṣe rí lára wọn. Kí ló dé? Kí ni mo ṣe tẹ́ fẹ́ pa mí fún? Kí ni mo ṣe tẹ́ fẹ́ pa mí fún? Lórí pé mò ń sọ̀rọ̀ pé ní ibú sáìsẹ́ ní ibú ni ẹ mọ́ bàtẹ̀jẹ́. Ẹ wá rí i pé a ti fẹ́ kó gẹ̀ẹ́sẹ̀tì jáde, ìyẹn lẹ fẹ́ fi pa wá. Gbogbo òtàn sẹ́ni pé wọ́n wọ̀ sí, mo sọ fún yín pé àní kèèjà tán, ìlú sì tún kù wájú. Sẹ́ni pé wọ́n wọ̀ sí sìn, wọ́n sọ̀tọ̀ kìtàn mọ́, ó kálukú wọn ti ń padà. Mo sọ fún yín pé oníbodè ó ṣòro kọlù. Ẹ mọ̀ pé mo ṣòro kọlù tẹ́lẹ̀ kẹ́ tó tọ́ mi. Ogun ní ìní mọ́mẹ́jọ́ rò, ìtàn bẹ́ lẹ́nu mi. Tẹ́fẹ́ pa wá fún náà nìyẹn. Kí ló dé orú message yẹn? Àwa lọ sí police headquarter.
Ọmọ Yorùbá, ọmọ Ìbàdàn, ọmọ Nàìjíríà, àrí ìgbésẹ̀ kankan pín ká lọ ẹsẹ̀ lọ́mọ kọ petition wá. Àwọn ọmọ petition kọ́ o, àwa o, àwa o, ó sì ń bẹ nínú kíní pa àwa. Aago tá a wọlé àtàgò tá a jáde lónìí, ó ń bẹ ń bẹ o, àwa o. Báyìí ṣe ń ṣèlú yóò dáa. À ń sọ mọ́ ń sọ́njọ́ wo náà nígbà àwọn Haúsá ń bẹ, àwọn Fúlàní ń bẹ níjọba, ó ń kálukú ní nọ́mbà IG, wọ́n ní gbígbá wọ́n láwo lọ́wọ́, wọ́n ti pera wọn. Kọmíṣánná wa la lè rí yìí o, a ní nọ́mbà IG lọ́wọ́ o, a ní nọ́mbà àwọn èèyàn lọ́wọ́ o, Attorney General àní o. Gbogbo aládẹ̀síjọ fojú winá kí Yorùbá má jìyà lórí ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀. Mi èso lóṣèlú, mo gba èpè, mo gba èébú, ẹlòmíì block nọ́mbà mi nítorí ọ̀rọ̀ pé àníṣe aṣíwájú tẹ̀ ń wò ilẹ̀ Yorùbá ni ẹ wò lára rẹ̀, eléyìí nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ìyẹn tó gbé láyà ló ka àyà rẹ̀, kúlúkúlú rẹ̀ Yorùbá ni. Ẹ̀yọ̀ ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ wá ẹsẹ̀ ń yá àwọn èèyàn, àwọn míì wá ń padà ní wá ń padà lónìí. Ọwọ́ ajẹ́ tó bà mí nú jẹ́ ìǹtọ́rọ owó, ìǹtọ́rọ aṣọ, ìǹtọ́rọ ọlẹ̀, ìǹtọ́rọ ọ̀lẹ̀kẹ̀ lọ́wọ́ yín. Kí náà ni mo tọrọ lọ́wọ́ yín? Ààbò kí n lè rí sẹ́tọ́ lọ́run rán mi jẹ́ pé nílẹ̀ Yorùbá. Ẹ wá pèsè ẹ̀ fún mi, ẹ wá lẹ́ẹ̀ní ṣòfò, ẹ ṣòfò láyé, ẹ ṣòfò lọ́run. Kí ló dé ó ti ń pọ̀ jù láàrin oṣù 3? Threatening, threatening, threatening. Ṣé máa ta mo wá tó fẹ́ bẹ̀rù? Ṣé ta mo fẹ́ bẹ̀rù? Èmi tẹ́ni wọn fẹ́ pa. Ṣé kọmíṣánná pólísì ní ó bà mí lẹ́rù ni àbí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Gbogbo èyí tó yẹ ká gbégbèsè tẹ́ gbégbèsè ẹ̀ níjọ jèrè. Àwọn alálẹ̀ yóò ní san yín lẹ́san re tó bá ti jòyè yín, tọ́rọ̀ bá kẹ̀tẹ́ ẹ̀ bá dìde. Èmi ọmọ èmi náà mà pé iṣẹ́ tó le ni pé ká sòdodo ọ̀rọ̀, ká kojú wọn. Wọ́n ń kóra wọn jọ lórí aburú. Àwọn ọmọ Yorùbá kẹ́sì nílẹ̀ dí àpò pọ̀ mọ́ wọn láti ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwa ń pariwo àwọn àbá báyìí lọ́wọ́ àwọn bàbá wa. Ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá làwa ń sọ. Àwọn Fúlàní kèfèrí ń bẹ láàrin wọn, bòròró ń bẹ láàrin wọn tí wọ́n èé kírun ẹ̀ nígbà kankan kí wọ́n sọ ń pa wọn. Ẹ̀yin lẹ́wàá máa lẹ́nìkan ẹlẹ́bọ ni, oníṣègùn ni, kí lọ́kàn yìí? Òfin orílẹ̀-èdè fààyè gbà kó ṣe tó yẹ kó ṣe, a sì ń pariwo fúnjọba. Gbogbo wáàsí òfò, ìwàásù òfò, wáàsí òfò lẹ́nu àáfà, ìwàásù òfò lẹ́nu pásítọ̀, ẹ dá wọn lẹ́kun rẹ̀, ẹ fún kálukú lẹ̀ kó ṣe tiẹ̀, ẹ já ro tilẹ̀ Yorùbá first. Kí ló dé? Kò sí Kírísítẹ̀nù Fúlàní ni? Ṣé Kírísítẹ̀nì ò sí láàrin wọn? Kò sẹ́lẹ̀bọ láàrin wọn? Àbí wọn ò sí ilẹ̀ Haúsá? Wọ́n ń ṣe arúgúngún ní Kébí, ọdún Iyemọja, ẹ̀ ní sọ̀rọ̀ sẹ́yìn ẹnìkan ní sádùn Iyemọja ní lọ́wọ́ tán rẹ kọ́ lọ́wọ́ gbà tán bẹ̀rẹ̀ rẹ̀ inú oṣù kejì pétò òjò ti fẹ́ bẹ̀rẹ̀ o, olúwẹ̀rí o, olú odò àlìjànú ti ń rọ̀jò, jẹ́ kí nǹkan oko wọ́ dá o, ní tẹ́ ń ṣe arúgúngún fúnnù. Ẹ wá lọ sí Adámáwá, kẹ lọ wò wọn, ẹ lọ sáwọn ìpínlẹ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa bá ẹbọ tààràtààrà lọ́wọ́ wọn. Tẹ́ ẹ wá ní sọ̀rọ̀ tilẹ̀ Yorùbá ẹ̀ lẹ́wàá dẹnu kọ, ẹ sì lẹ́yìn sí Yorùbá, ẹ fi wálẹ̀. Èmi ò mọ ibi táwọn bàbá wa ti wá ń gbé wáàsí tó ṣe wípé wọn ò wá ní ìtọ́ yẹ kí wọ́n rán lára tiwa, wèrè tí ń bẹ lórí wa. Bí wọ́n bá máa fẹ́ ilé gírígírí, bí wọ́n bá máa fẹ́ ilé gápápágá, bí wọ́n bá máa fẹ́ ilé gẹ́sẹ̀gẹ́sẹ̀, ẹ̀ ní mójútó. Àwọn Fúlàní lọ pa àwọn ọmọ ìyá wa nípakúpa ní Ìgàngàn. Ìrònú ẹ̀ lọ́pọ̀ dídí ọba àlú, wọ́n sọ ààfin ọba àlú níná. Àwọn àáfàá wo ò ní sọ̀rọ̀ torí pé àwọn ọmọ ìyá wọn ní pa àwọn kèfèrí. Ṣé kèfèrí làwọn èèyàn tí ń pa ní Ìgàngàn? Ṣé tí sẹ̀ríà Islam sọnù? Ẹ rí èèyàn bá wá láti Niger, kò bá wá láti Ghana, kò bá wá láti tó bá sáà ti wé láwà ní ó ti dọmọ ìyá yín. Ẹ̀ ń tẹ́ ẹ sì jọ ń jí tẹ́ ẹ jọ ń ríra torí pé jẹ́ Christian, torí pé kì í ṣe mùsùlùmí, ìwọ̀n èso ọmọ ìyá rẹ. Lèmi sọ pé ẹlẹ́bọ Nàìjíríà ọmọ ìyá mi, ẹlẹ́bọ tọ́jú ọmọ Yorùbá, tọ́jú ọmọ Yorùbá ọmọ ìyá mi, Christian tọ́jú ọmọ Yorùbá ọmọ ìyá mi, ilẹ̀ Yorùbá ilẹ̀ mi first. Ohun àkọ́kọ́ Yorùbá ni mí, ohun àkọ́kọ́ ilẹ̀ Yorùbá. Mo sì mọ ibi tí ilẹ̀ Yorùbá dé, yìí sì bá yín jà pátá. Àwa la ní dé Ẹdó àti Delta. Ṣebí inú ní ìṣe bẹ́ẹ̀ àwọn ìjòyè Delta gbogbo wọn náà ti jáde, Wọn ò máa kó sí ọba Benin lẹ́nu padà pé sẹ́ẹ̀ ya wèrè, níbo wọ́n ń gbọ́ba yín lọ tó bá kú? Wọ́n ń gbòkú wọn wá sílé Ifẹ̀. Nígbà ọ̀yá ni wọ́n wá yọ̀ǹda kí wọ́n máa gbórí wá pé ẹ jẹ́ kárọ̀ ọmọ wà ń bẹ̀. Ṣé tá à ń sọ yàtọ̀ ní tẹ́ ẹ fẹ́ pa wálé lórí nu? Ẹ bá pa wá tán, kọmíṣánná pólísì ẹ wàá jáde, àwọn ọ̀gbá àwọn ó ṣèwádìí. Ẹ ti gbọ́ báyìí, mo wọ́ ọ́fíìsì yín lónìí, mo wá, wọn ò jẹ́ rí yín. Àwọn èèyàn sì tó pè látàbújá, torí ẹni tó pè gan inú ń bí wọn pé ṣé màá bá pa ẹni yìí tán, ẹ wàá máa sọ pé kinní kan bí ọ̀rọ̀ ta ni wọ́n di ẹ̀bí ọ̀rọ̀ kú Mohbad rù. Iléeṣẹ́ ọlọ́pàá ni tí ò gbégbèsè lórí rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ń di ẹ̀rú kú Mohbad rù, torí ńgbà tó pariwo, ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ti pe gbogbo àwọn tó yẹ kó pè. Phone number ní, phone number ní iléeṣẹ́ ọlọ́pàá, phone number ní ẹni tó send message pé òun fẹ́ pa mí. Ẹ gbọ́dọ̀ wá kàn, òun ṣeré ni o, mo jẹ́ lówó ni o, àwọn kan wọ́n rán ni o, ẹ gbọ́dọ̀ wá kàn. Phone number rẹ̀ rèé, phone number rẹ̀ rèé, phone number rẹ̀ rèé àti message tó kọ. Kí ló dé? Adé máa ṣe nǹkan ẹni lọ́kọ́ bẹ́ẹ̀ lọ́kọ́ petition wá. Mi ò mọ̀ kọ́, mi ò mọ̀wé, mo lè sọ̀rọ̀, mi ò mọ̀wé. Petition wo ni kí n lọ́kọ́? Mo léèyàn fẹ́ pa mí, ẹ tẹ mo tẹ̀ tún du ẹ̀mí mi dọ́dọ̀ yín, ẹ tẹ̀ tún pìtì mi gbá ẹni tí wọ́n fẹ́ pa iná ló tún wáyé. Kí ló dé? Ṣé bá sì máa báyé lọ ní? Alọ́ba nílùú, a ní gómìnà nílùú, a ní adájọ́ nílùú, alọ́lọ́pàá nílùú, a ní DSS nílùú, a ní gbogbo ẹ̀ nílùú, gbogbo ẹ̀ náà irọ́. Láwọn ìlú kọ̀ọ̀kan dá 911 lásán, kọ́kàn kọ́ọ̀tì mọ́ ọ lọ́wọ́, wọ́n trace ẹ̀ pé kí ní ìṣẹ̀lẹ̀ nìkan lára àwọn ọmọ wa ò kì í ṣe pé ó tún fẹsẹ̀ rìn lọ o. Mo wá dé protocol wo lè yùn kí n lọ máa kọ petition lórí kíni? Lórí pé wọ́n fẹ́ pa mí. Mo mọ bẹ́ẹ̀ ṣe ń kọ́. Historian lèmi, ìtàn lèmi mọ̀, èmi ọmọ mi kọ petition. Historian ni mi. Ẹ tẹ̀ kọ́kọ́ gbègbèsẹ̀ nígbà bá bẹ̀rẹ̀ ṣẹ́ ìwádìí, ẹ̀hẹ́n, petition mọ̀ ọ́ lọ. Kí ló dé? Bàbá ń bàlú yìí lọ, ìbínú Ọlọ́run ò ní pẹ́ sọ̀kalẹ̀ lórí yín. Ẹ lọ béèrè gbogbo àwọn tànà ẹ̀bẹ́ yìí náà, gbogbo orí àga tẹ̀ ń jókòó sí tẹ̀ ń fẹ́ la ẹ kú òun bẹ́ẹ̀. Ibi tó yẹ kẹ́rù Ọlọ́run ó ti bà wá. Abíọ́lá Ajímọ̀bí ó lo ọdún 8 ní gómìnà àkọ́kọ́ tí ó kọ́kọ́ lo ọdún 8 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó pẹ́ jù nípínlẹ̀ Ọ̀yọ́, tí ó pẹ́ jù nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọdún kan tó yẹ kó máa gbádùn rẹ̀ lọ́lọ́run pè sọ́dọ̀. Sáyé ọ̀nà nù, ayé ọ̀nà nù, ayé ọ̀nà, ayé tó ṣe pé ẹni tí ó sáré tí nǹkan kan ò mú, tí ó kàn kú, tí ó kàn kú jẹ́. Kí ló dé? Threatening ti ń pọ̀ jù. Á pa ọ́ lónìí, á pa ọ́ lọ́la. Àwọn wo? Gbogbo àwọn tí ń ṣe gbọ́n wọ̀nyí, tí iléeṣẹ́ ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, kò gbà wọ́n lọ́sẹ̀ kan, gbogbo wọn wọ́n wá jáde. Kí ni mo ṣe? Kí ni mo rà nígbà yín? So IG ọ̀gbọ́n làbújá, àwọn DSS ọ̀gbọ́. Ṣùgbọ́n tó ta bá bẹ̀rẹ̀ sí ní bújọba, tá a bẹ̀rẹ̀ sí ní wọ̀nyí lépè, ẹ wà ní wọ́n wá gbé wa, á bù yín, á wọ̀nyí lépè. Ẹ pilẹ̀ ṣe sùúrù di ó di inú oṣù kẹta, oṣù kẹta ọdún, ẹ ríran wò. Àbí kí ìlú yìí ó ti dáa, kílẹ̀ Yorùbá ó ti dáa ju bá a ṣe wà lọ, kó ní ìwó ti pé. Ìgbìnrin mi kan ti mọ̀ pé bí wọ́n tiẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ kí n tó máa lọ. Èmi náà mọ̀ pé ẹ pa mí, àmọ́ kí n tó lọ, èmi náà ó sọ̀rọ̀ bí agbọ́n. Èmi àní ẹ mọ̀ pa mí ni, kí ni àbíkú pilẹ̀ ní mí tẹ́lẹ̀? Ṣé mo mọ̀ pé màá dàgbà tẹ́lẹ̀? Ilé àbíkú jìnnà rìn, èmi lẹ́yà máa dẹ́rù kú bá ẹ̀ṣọ́ kò yí tún ni mí, ọmọ àgbọ̀n tí ò rí kú sá. Kí ló dé? Kí ni wàhálà wa? Kí ni wàhálà wa? Kí ni wàhálà wa? Lórí bá ń sòdodo ọ̀rọ̀, lórí bá ń sòdodo ọ̀rọ̀, wọ́n jáde. Tá a bá sì jáde, à ń mẹ́rìí wá. Kì í ṣe pà ń takò yín lásán, ayílẹ̀ ń parọ́, á mẹ́rìí wá. Bẹ́ẹ̀ bá sọ eléyìí, ẹ̀rí rè, irọ́ lẹ̀ ń pa. Ẹ̀rí rè, irọ́ lẹ̀ ń pa. Àwa bá débi wípé ṣé wọ́n á parọ́ ni pé alẹ́ yìí lẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò? Ṣé ìmọ̀ tí mò ń sọ ni? Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ já àfà, tẹ́ bá ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, Àtúbọ̀tán yín ò ní í dáa, ẹ ní móríire kúrò láyé, ẹ sì ní pàdé Ọlọ́run dáadáa tẹ́ ẹ bá ń gbàbọ̀dé fúnra yín. Ilẹ̀ Yorùbá ni ẹja kọ́ fi sọ́kàn ọ̀rọ̀ pé mo jẹ́ mùsùlùmí, mo jẹ́ Christian, mo jẹ́ lẹ́sìn ìbílẹ̀ kọ́. Ètò ájì tó dáa jù, tó dáa jù, tá a gbádùn jù nílẹ̀ Yorùbá, Awólọ́wọ̀ ló ṣe, kìí ṣe mùsùlùmí. Gbogbo táwa mùsùlùmí ṣe náà kọ́ yìí là ń pariwo, ebi ń pa wá o, abẹ́ bíríìjì là ń sùn o, bá wa mówó wa o. Ṣé mùsùlùmí kọ́ ni wọ́n fi àwọn àáfàá kọ́lẹ̀ kó bẹ́ẹ̀ báwọn àáfàá wa ṣe rí nù? Dáradára òsì. Ẹ̀yin tẹ́ ẹ ti wáyé tẹ́ ẹ gbàgbé ọ̀run, tẹ́ ẹ wáyé tẹ́ ẹ gbàgbé, ẹ̀ fìyà jẹ wá ńlé, ẹ̀ fìyà jẹ wá ta. Bọ́mọ Amẹ́ríkà bá lọ ṣe ájì, wọ́n mọ̀ tẹ́ pẹpẹ fún ni. Àwọn èèyàn bá wá lọ, wọ́n sábẹ́ bíríìjì, àwọn dèdè wá ń sọ bẹ́ẹ̀ yẹn bá ṣe jẹ̀yà tó ní òtútù ní ó sì ní ládàá. Wọ́n bá kú okú gífà. Tọ́mọ Mẹ́kà bá kú, bẹ́ẹ̀ ẹni tá a bí sí Mẹ́kà tọ́jú ọmọ Lárúbáwá tó bá kú tí ó bá ní wàá rè yọ wọ̀ ná. Mọ́wùlẹ̀ lọ para rẹ̀ Mẹ́kà, wèrè wèrè, mọ́ para rẹ̀ Mẹ́kà. Bọ́ ọ bá kú Mẹ́kà tó o bá ní wàá rè, ó jìyà. Mọ́ tọrọ rẹ̀. Kò sí tí ń bẹ fún èèyàn ju tó bá so níṣẹ́ lọ. Ẹni Kùránì wí nínú Súrátù Nájìm pé kò sí nǹkan tí ń bẹ fún èèyàn báyìí ju tó bá ṣe ń ṣẹ́ lọ. Kí ló dé? Kí ló dé? Kí lẹ fẹ́ pa mí fún lórí pé mò ń sòdodo ọ̀rọ̀? Ẹ ti ẹ̀rọ tonú ẹ̀rọ tàwọn òkú ọ̀run mọ́ mi lára. Bàbá ò sí, ìyá ò sí, ọkọ ẹ, ọkọ àwọn ìyá èmi náà láwọn ìyàwó tèmi, mo láwọn ọmọ mi. Ẹ dákun, ẹ kí lẹ máa kí lẹ á fẹ́ pa mí fún lórí pé mò ń sòdodo ọ̀rọ̀? Ṣé ká wá kó ń lu ìfún yín? Ṣé tẹ́ ẹ bá wá pa mí, ìyẹn wá ní pé kíntàn Yorùbá ó dúró? Ó ṣe mí láàánú. Ẹnì mo sọ nígbà àwọn ẹsẹ̀ ọmọ ní kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wa báyìí? Ní ìṣòro kí n tó lọ, kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wa báyìí? Iná ń jó wọn ńlá kọ́tà. Láti ìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò ó tún lè lóhun ọ̀gbọ́ o. Ààrẹ Ọ̀nà Kakanfò lè lóhun ọ̀gbọ́ o, kò gbọ́ nǹkan kan tí ń ṣẹlẹ̀, ó lè lóhun ọ̀gbọ́ o. Iṣẹ́ tèmi lèmi ń ṣe, ìwọ Kakanfò ṣiṣẹ́ rẹ, ẹ̀ṣọ́ dà. Èmi náà mo ẹ̀sẹ̀ wá ń wá àwọn èèyàn tí ọmọ ọmọ ṣe o. Àbí bó la ṣe wá ń ṣe báyìí nílẹ̀ Yorùbá? Ẹ já mọ́ wà wọn tá a mọ̀ gbé sípò nílẹ̀ Yorùbá. Sáwọn eléyìí nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn lóòótọ́? Wọn ní a máa sọ̀rọ̀ kádákẹ́ kádákẹ́. Òun kalu ní tó joyè sí lórí, dáàbò bo ilẹ̀ Yorùbá, dáàbò bo ọmọ ìlú. Ní tẹ́mi joyè lé lórí oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ìní kí n dáàbò bo ìtàn. Ogun ìtàn ò lè kó wa. Èmi tó gun ìtàn tí mo wá ń làkàkà pé kó gun ìtàn ọmọ kó wa, tá à ń jí ìtàn tí ìtàn ti kú tán yányán, tí mo wá sọ ìtàn di alààyè. Níbo wá ni gbogbo yín wá wà? Iná ń jó ẹ̀ ńlá kọ́tà. Bàbá sì wí ní ìsìn, ọmọ ogun 1,000 lọ́tún, 1,000 lósì, á wà gbé bẹ́ẹ̀dì sáàrin, á wà sùn, wọ́n wà kó táyà sí lẹ́sẹ̀, wọ́n máa wá máa bá wa ti lọ. Tẹ̀ ń bá Kánú wọ́n tán náà wá padà. Kí ló dé? Sódìgbà tí wọ́n bá tó pa mí kẹ́ ẹ tó gbà pé wọ́n ń dọdẹ mí mi lóòótọ́? Nígbà wọn bá tó pa mí. Àádọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, èmi èso lóṣèlú o, èmi ọmọ bí ẹ ṣe máa ń lọ bí rẹ bẹ́ẹ̀ o, èmi èso lóṣèlú, àmọ́ tí wọ́n bá fi lè pa mí, ó kọ yín bàjẹ́. Wàláì, ó kọ gómìnà bàjẹ́, ó kọ yín bàjẹ́. Tó bá ti jòyè, ó kọ yín bàjẹ́. Ẹ rí tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ wọ́n pa mí. Ẹ rí tí ó ṣẹlẹ̀, ẹ rí bí gbòòrò ó ṣe dàrú, torí gbogbo yín ni wọ́n máa sọ pé ẹ lọ́wọ́ ń bẹ̀, pé ẹ mọ̀ọ́mọ̀ ni. Kí ló dé? Mi ò béèrè jọ́ta tí ń ṣe fún alátìlẹ́yìn lórí tá à ń ṣe. Wọ́n tó wá ń tírẹ́tì wa náà tó ń pariwo. Sẹ́yìn ọ̀ pariwo jù báyìí lọ ni? Ṣé ń pariwo ju bí mo ṣe ń pariwo yìí lọ ni? Kí ni tí mo ṣe? Ṣé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà? Ṣé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà lẹ fẹ́ pa mí sí? Ó wá di pé tá a bá wá ń lọ, àwa máa wẹ̀ màá ṣe nǹkan o. Ẹ̀yin ẹ̀yà àìmọ́ o, wọ́n lè pa mí o, wọ́n lè pa mí o. Ẹ fọkàn balẹ̀. Tí tọ́lọ́ bá méyàn tó ń táyé wá, á tó wá. Tẹ́ bá pa wá àbúrò, àbí kí làwọn fẹ́ ṣe báyìí nígbà wọn làwọn fẹ́ pa wá, tíjọba ò sì sọ pé kí wọ́n mọ̀ pa wá? Kí ló dé? Kí lára ń gbà wọn? Wọ́n fẹ́ hack Facebook mi, wọn ò rí ṣe. WhatsApp mi, wọn ò rí ṣe. Níjẹta mo sọ fún ẹnjìnà, wọ́n tọ́ àwọn people yìí ń ṣiṣẹ́ gidi gan. Wọ́n tọwọ́ bọ gbogbo fóònù mi, gbogbo system ẹ̀ bàjẹ́, wọ́n dàrú. Ní ẹ̀yìn ẹ kéré, gbogbo ẹ̀ pápápá láàrin ìṣẹ́jú kan. Nígbà ẹnjìnà mi gan wò á, ọlá rẹ̀ yìí gan ti rìn jìnnà nínú ọ̀rọ̀ security. Mo ní à ibà ọmọ bí a ṣe jọ bẹ̀rẹ̀ dáradára. Kí ló dé?
Gbogbo èrò wọn sì ni wípé a ti ń gba owó fún kí lorúkọ ẹ̀, ètò tá a fẹ́ ṣe ní March ọdún tí ń bọ̀. Ìdẹ́ tí mo gbowó fún àti ìfàkàǹtà fẹ́ lò gan síta. So gbogbo app tó bá jẹ mọ́ báǹkì tí ń bẹ lórí fóònù mi, gbogbo ẹ̀ wọ́n tọwọ́ bò. Ẹ̀yin yẹn kéré, káwòdì òkè tó pàyà àkókò ọmọ tóbi tí tógi sọ ètò wọn ò fẹ́ kárí ṣe ni. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ wá ẹni nọ́mbà yìí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló fẹ́ bà mí lẹ́rù? Kí ló fẹ́ bà mí lẹ́rù mọ́? Sẹ́mi tẹ́ fẹ́ palẹ̀ rọ́bà ní kí n mọ̀ wá lè sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, nọ́mbà ẹni tó send message pé òun fẹ́ pa mí òun ni o. Mo lọ́wọ́ òjé rí kọmíṣánná pólísì o. Gbogbo àwọn tá a rí wọn ní ká lọ kọ petition wá o. Èmi ò mọ kankan, mi ò mọ bí orílẹ̀-èdè ṣe rí. Ìyí wọ́n ní wọ́n fẹ́ pa mí, nọ́mbà ní ìrírí lóòótọ́ ó pè mí, nọ́mbà sì ni. Mo jẹ́ lówó ni o, mo jẹ́ lásọ ni o, mo sì tẹ̀sọ́ ni o. Nọ́mbà ní ìjọba sì ń wòran, ìjọba sì ń wòran. Àwa tá a jára ìlú náà, tá a bá ní information tá a lè fún wa lórí nọ́mbà yìí, tá a bá ní information tá a lè fún wa lórí nọ́mbà yìí. Ṣùgbọ́n pé mi ò tún padà lọ sí ọ́fíìsì kọmíṣánná pólísì kan láà, ẹ̀ṣọ́ kò yọ ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Tí wọ́n bá fẹ́ pa mí, wọ́n ó pa mí. Ṣùgbọ́n gbogbo yín, Ọlọ́run ọ̀dà ọba àpòmọ̀ sọ jù bẹ́ẹ̀ náà lọ, alápòmọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ kìíní àná, Ọlọ́run ọ̀dà ẹni sì ń dá lọ́wọ́ tí èdá tẹ́yìn. Alápòmọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ kìíní àná, Ọlọ́run ọ̀dà tó dálẹ̀ Yorùbá rú débi tó dé ni. Àti sọ fún yín àti rọ yín tàn dáradára làwọn fẹ́ pa wá. Àwọn láàárọ̀ mo kàn ń wò ní báyìí nígbà mo rí mẹ́sẹ̀gì yẹn lórí fóònù, àmọ́ àbí ayé wa gbà mí, àlá ni àbí ní kú bẹ lórí fóònù ibi tí mo kú print ẹ̀ ni. Nígbà mo dé nearest police station, wọ́n ní pápá àpálẹ̀, mo ní a ní printer àti báyìí print ẹ̀ ẹni ó ní mẹ́sẹ̀gì yẹn ni. Mo ń bọ̀ lélẹ́yìí ti lọ́ mọ́ra mẹ́sẹ̀gì yẹn ni. Ó sì send ẹ̀ sórí fóònù mi nù, báyìí ṣe print ẹ̀ fún wọn nù. Bá ṣe print 9:56 a.m. ló wọlé iná ní bẹ́ńbì, 9:56 a.m. ó ní phone number náà ní. Eléyìí sálùjọ́nù o, orílẹ̀-èdè náà lọ́wọ́ nọ́mbà Nàìjíríà ni o. Kí wàá ní gbogbo NIN ní wa, NIN tá a lọ ṣe, tá a ṣe gbogbo ẹ̀. Mi ò mọ bá a ṣe ń ṣe nílùú yìí o. Ọ́fíìsì kọmíṣánná pólísì CCTV camera ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo òta, gbogbo àárí tá a fi dé gbogbo àárí ọ́fíìsì kọmíṣánná pólísì nìkan ò gbọ́dọ̀ sí àwọn aráàlú àti tí bá ń ṣẹlẹ̀ ta kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jọba ká sì dákẹ́. Ọ̀dà àwa súyà yín rèé o, ẹ pa wá, ẹ fi wá ṣe súyà o, ẹ fi wá ṣe pẹpẹ súùpù. Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú, èèyàn kú lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú. Kí ló dé? Ń fojú òpó lẹ̀, ń fojú òpó lẹ̀, ṣe sùúrù gbẹ̀ntẹ́ ń pè, máa fojú òpó lẹ̀, máa fojú òpó lẹ̀. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tẹ́ fẹ́ fi pa mí? Ó yẹ kẹ́ ẹ wo ti bàbá mi lọ́rùn, kẹ́ ẹ wo ti ìyá mi lọ́rùn. Ọmọ òrukàn ni mí. Kíní yìí ti ń pọ̀ jù. Ó sì jọ kan gbogbo ọmọ Yorùbá ọkàn. Ẹ máa tag IG, ẹ máa tag governor, ẹ máa tag ààrẹ, ẹ máa tag commissioner police ìpínlẹ̀ Ọ̀yọ́, so ẹlẹ́wùn lọ́sọ̀gbọ̀. Gbàgbé màá tó wá padà lọ sọ́fíìsì commissioner police yìí lè sọ o. Tẹ́yìn aráàlú bá competition fúnra yín o, èmi ẹ jẹ́ wọn pa mí, wọ́n pa mí bí wọ́n bá pa mí. Mo lọ, èmi tẹ́ wọ́n tẹ̀sí irú message burúkú yìí pé àwọn pa mí, àwọn ò jẹ́ ń jẹ̀rora kóhun tó gba ẹ̀mí mi. Mo wá lọ ẹni ẹ̀kẹ́ lọ kọ́kọ́ ẹ̀kẹ́ lọ petition. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Èdè ìlú wo nu àwọn wo ní sọ petition lẹ̀ Yorùbá? Ẹ̀ tí ẹ̀ gbégbèsè, ẹ̀ sọ pé ẹ̀ mú nọ́mbà wọn ẹ̀ lẹ́bẹ̀. Kí ni gbogbo oníṣẹ́ tẹ́ wá kó fún yín? Ṣé àwọn ọmọ olówó ni wọ́n ní kẹ́ ẹ máa fi ṣe? Tó ń gbà lọ́ọ̀yà kankan ò ti tẹ̀lé mi lọ, tẹ́ ẹ̀ ti rí èèyàn ńlá kankan lẹ́yìn mi. Àní wọ́n tó ń bi mí pé à ń gbà wọ́n lẹ́ẹ̀kan gbọ́ àmọ́ olóyè ni mí. Ṣé mo ti jẹ́ kó Olúbàdàn gbọ́? Tólúbàdàn bá sì gbọ́, ẹ̀ lè gbégbèsè tó yẹ ká ẹ gbé. Orílẹ̀-èdè mọ̀ ti tán o, ilẹ̀ Yorùbá, ibi abára wa dérè.
Àwọn ò láwo ò ní kú o, ṣùgbọ́n níwọ̀nba tó kù tẹ́ fi pa mí, ń ṣòro, ń ṣòro, orò mi ọ́ sọ̀kò, ibi tí ó sì bọ́ sí òní dáa. Wáyé sí pé gbogbo ilẹ̀ wàá pawọ́pọ̀, àtẹ̀yìn tẹ́ fẹ́ pa wá tẹ́lẹ̀, àwa rèé o. Ẹ̀rọ tẹ́ fi ṣe súyà yín ni o, àsun yín ló jókòó yìí o. Mo pilẹ̀ mọ̀ pé ẹ fa màálù funfun lálápàtà lọ́wọ́ tẹ́lẹ̀, torí kò bà mí lẹ́rù. Ẹ pilẹ̀ fa màálù funfun lálápàtà lọ́wọ́. Ikú mi o ìní ò ní kílẹ̀ Yorùbá mọ̀ jẹ́lẹ̀ Yorùbá mọ́. Ikú mi o ní ò ní kí ìtàn Yorùbá parẹ́ rárá o. Ikú mi gan ni ó tún wá máa gbé lọ, ní ó máa gbé lọ, ní ó máa gbé lọ. Kí ló dé? A sì burú nílẹ̀ Yorùbá. Ìyìn tó bá jẹ́ tiwa, àìgbárùkù tì í. Nígbà bá bọ́ mọ́ wa lọ́wọ́ tán lójú wo tó já. Gba àwọn ọlọ́pọlọ tọ́lọ́ ń bá fún wa, àìgbárùkù kankan tì í. Ṣe rádaràdà nígbà àwọn Fúlàní bẹ́ńbẹ́, ọmọ tó mú sàǹdá lọ́wọ́ tí ń dẹran, ó ní nọ́mbà IG lọ́wọ́, ó ní nọ́mbà kí lorúkọ ẹ̀, ọ̀gá ológun lọ́wọ́. Àwa ń kọ́ rádaràdà láàmú ṣe kí àti gbàgbé pé mọ̀lẹ́bí kan ni wá. Wọ́n dé Àbújá ní ìsìn báyìí, wọ́n ń ṣe rádaràdà, wọ́n ti gbàgbé ilé. Àní bẹ́ẹ̀ mi ó kú ń ṣòro. Wọ́n ń ṣe, wọ́n send message àbá àṣẹ ìka o. Sọ fún wọn o, nọ́mbà yẹn tó fẹ́ pa wá rèé o, tó text message láàárọ̀ yìí. Lọ́pọ̀lọpọ̀ rú ẹ̀, àwọn èèyàn mọ̀ ní ààrẹ Lájí Abbas kàkúmọ́ ní tí èmi fẹ́ jáde ni wípé àwọn èèyàn mọ̀ rò pé àbírọ́ là ń pa. Mímí fífẹ́ sọ tá a bá ń rí threatening ọ̀pọ̀lọpọ̀ tójú wá rí. Ní àárín kan, mo ní láti pe àwọn ọmọ àtìyàwó nígbà wọ́n mì mí. Màá sọ wọn pé tó bá ṣe pé àsìkò tó náà ni ẹ gbà fọ́lọ́run, ṣùgbọ́n lọ́n sì tún jù wọ́n lọ nínú ọdún yìí náà ni o. Tí ń rán àbìlú wọn kọ́lọ́ tó wá dá padà fún wọn nínú ọdún yìí náà ni. Wọ́n ṣàbúrú tán kọ̀rọ̀, ẹwọ́wọ́ wa ò funfun lọ́wọ́ wa ò, bẹ́ẹ̀ sì ni ẹ̀ ríran ní ẹ̀jẹ̀ kìkì ẹ̀jẹ̀ lọ́wọ́ wọn. Àwọn ẹni ibú wọ́n jáde, wọ́n máa ṣe bíi tòótọ́ lórí social media. Mo sọ fún yín, ẹ mọ́ gbẹ̀tàn tí ẹ bá rí kẹtẹnu ẹ bá ń lànà, irọ́ ni wọ́n ń pa o, wọ́n ń gbé yín mọ́ra. Ẹ má jẹ́ wọ́n gbé yín gógó ńlẹ̀ Yorùbá. Ètí bá ń sọ yín, ẹ má ṣe irọ́, gbogbo wọn jọ ń pa ẹ̀tàn wọn nu o. Wọ́n tún fẹ́ wọlé sí yín lára ńlá wàá sọ fún ẹ pé irọ́ ni kèétá lára wèrè kọ́ mọ̀ kú páyà, irọ́ wọn ń pa. Wọ́n mọ̀ yí pé gbogbo ète wọn bẹ́ẹ̀ yọ̀ọ́ bá ti ẹ̀tàn yẹn sí Ìbàdàn, Ìbàdàn ni wọ́n tàn, Ìbàdàn ni wọ́n tàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, màá tag nọ́mbà tẹ́ fi pè, ẹ pè, ẹ pè wọlé. Gbogbo ẹ̀ màá fojú òpó lẹ̀. Tó bá ṣe pé ìpè kan náà tá a jọ jẹra wa náà ní àdúpẹ́. Tó bá sọ pé àjọ bára wa pẹ́, mo dúpẹ́. Ń fojú òpó lẹ̀, ẹ pè. Ṣùgbọ́n wọ́n fẹ́ pa mí, èmi ò, wọ́n fẹ́ pa mí. Wọ́n text message, mo sì lọ sí police headquarter. Wọn ò gbégbèsè o, wọ́n ní a lọ kọ petition wa ni o. Wọn ò gbégbèsè o, wọn ò gbégbèsè, wọ́n ní a lọ kọ petition wa. Èmi ò sì máa kọ, èmi ò mọ̀wé o, ìtàn mo mọ̀, oògùn ní ìsìn ní mo mẹjọ́ rò. Torí nígbà tí ọba wa yá, ta lọ sọ fún? Mo kọ o, mo gòkè o, mo gòkè o, mo gòkè o, àmọ́ wọn ò jẹ́ rí inspector general of police, commissioner of police o. Mo gòkè o, mo gòkè o. Jẹ́ wọ́n á fojú òpó lẹ̀, jẹ́ n fojú òpó lẹ̀, mò ń bọ̀. Kí ló dé? Kí lẹ fẹ́ pa mí fún? Ṣé lórí pé mò ń sòótọ́ kí pé kílẹ̀ Yorùbá kẹ́ ẹ mọ̀ jẹ́ wá máyé lẹ fẹ́ pa mí fún? Mi wá sí ọ̀dọ̀ ìran tí èsì ìran mi, mi ìwọ́dọ̀ ìran tí èsì ìran mi, tòun tẹ́ fẹ́ pa mí fún nù. Gbogbo ìlú ẹ gbà mí o, gbogbo ìlú ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí o. Mi ò ṣeré o, mi ò ṣeré o, mi ò ṣàwàdà o, wọ́n fẹ́ pa mí o. Ó dẹ̀ ti múra páwọn ó pa mí. Mo fẹ́ ẹ jẹ́ ń tan Bluetooth kábàlẹ̀ ráyè gbọ́ra wa. Wọ́n fẹ́ pa mí o, wọ́n múra, wọ́n múra gidi ni o, páwọn ó pa mí. Òkè lọ́dọ̀ fi pè ní +2348023687432. Àwọn arábì fẹ́ pa mí. Ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè direct. Òkè lọ́dọ̀ fi pè ní +2348023687432 lẹ́ẹ̀fi pè.
4802368.
Ẹ máa kó ń bí, ẹ máa kó ń bí.
Hello.
Ẹ ti wọlé, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Ẹ kú ètò, ààrẹ òkúta lọ bàbá.
Pápá ẹja máa sọ.
Orúkọ tèmi ni Alhaji Israel láti Àpápá.
Àmọ̀kú ẹ̀yọ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run máa dájú lórí wa.
Ẹ̀yọ Ọlọ́run ètí ìyọmí kọ́lọ́run ó yọmí ni o, torí wọn ò tí ì gbé mi, wọ́n ẹsẹ̀ fẹ́ wá gbé mi páwọn fẹ́ pa mí ni o, láì ṣẹran, láì ṣe adìẹ kérésì.
Ẹnì kankan ò ní parí.
Ok o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ ti gbé gbèsè, gbogbo Nàìjíríà ti gbọ́.
Nàìjíríà gbọ́ o, Nàìjíríà gbọ́, Nàìjíríà gbọ́ o.
Lọ́wọ́ Èkó làwa ti ń wò báyìí látàpàpà.
Ok o.
Ó túmọ̀ sí pé gbogbo òlu ti ń gbọ́. Nọ́mbà ẹni tó pè yín yẹn, ẹ̀ tàgẹ̀, á ti rí, á ti pe ẹni yẹn náà.
Nọ́mbà yẹn sì ń lọ, ó sì ń lọ sẹ́ẹ̀.
Ó lọ, á pè á bá sọ̀rọ̀.
Ẹ wo gbà tí wọ́n á kí kinní náà, tí wọ́n fi tí wọ́n á kí àwọn èèyàn tí wọ́n fẹ́ ba kinní gúrùpù tán Yorùbá jẹ́. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n rí i pé àlótó ẹni yẹn tó ní gọ́ọ̀tù tó Fúlàní ni, àáfàá ni, ó tún ṣe fídíò. Àwọn ará bíi náà ni, ó tún ṣe fídíò.
Àyàmọ̀ pé wọ́n ti di gan ni o. Tó àbọ̀ náà mọ̀ dájú lórí nǹkan kan ò ní sẹ́mi lágbára
Àṣẹ o, àṣẹ o. Èmi ò mọ tí wọ́n fẹ́ pa mí fún o, mi ì mọ tí mo rà ń gbá wọn o. Tí wọ́n fẹ́ pa mí fún ò tí ì yé mi. Gbogbo aráàlú ń gbọ́, gbogbo aráàlú ń gbọ́ o. Wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí o. Àwọn aláṣẹ ò tí ì gbọ́ o, àwọn aláṣẹ ì gbọ́ o. Wọ́n fẹ́ pa mí. Èmi ò sọ pé mi ò kú o, àmọ́ ǹjẹ́ gbogbo ayé ọmọ pé wọ́n fẹ́ pa mí. Èmi ò ní mi ò kú, ẹ̀rù kú ọ̀bà mi, àmọ́ gbogbo ayé wọ́n fẹ́ pa mí. Kí ló dé? Ah, ẹ ti wọlé o.
Ààrẹ ògbìfẹ́ ilẹ̀ Yorùbá.
Orúkọ yìí àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ọláìtàn ló ń sọ̀rọ̀ láti Dubai.
Tó ẹ bá pápápá, ẹ já mọ́ sí pápápá.
Mo kí yín, mo kí yín gan pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ ọ̀tá, ọwọ́ ayé ò ní ká yín.
Àṣẹ o.
Àtọmọ àtaya lórúkọ ẹ̀rí ẹbí tí wọ́n ṣiṣẹ́ yìí.
Àṣẹ o.
Ṣé ẹ rí ojú ń gbà mí sì fún ìran Yorùbá tó fi jẹ́ wípé àwọn ọmọ ológun wa, àwọn Fúlàní wa máa ṣàwọn wa pa lórí ilẹ̀ bàbá wa, láì ṣe tá a lọ Kánò, láì ṣe tá a lọ Katsina, lórí ilẹ̀ bàbá tiwa wọ́n tí wọ́n máa ṣàwọn pa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọ Yorùbá gbèrò, ọ̀rọ̀ ọmọ Yorùbá gbèrò tí èèyàn bá
Ẹ ṣé gan ni. Ẹ já máa ṣe pápápá torí èrò pọ̀ lójú. Ìṣẹ́jú kan, lábẹ́ ìṣẹ́jú kan. Ẹ ti wọlé o, pápápá.
Hello, ẹ káàsán, ààrẹ òpìtàn.
Ẹ kú ọ̀sán o, pápápá. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
So, mo ń wo show yín ní àti Houston, Texas, mo ti ń pè ní Amẹ́ríkà.
Ok.
So mo ń wo show yín, mo dẹ̀ ń gbádùn ètò yín, ṣùgbọ́n mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè sà.
Kí ni ìbéèrè náà?
So nínú show yín tí mo máa ń wò, mo rí i pé Muslim lẹ́yìn náà. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Mo á fẹ́ béèrè pé kí ni ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, kí ni ìwúlò kí ọmọ Yorùbá jẹ́ Mùsùlùmí? Ṣé ó ní tẹ̀sí lè ṣàlàyé bóyá ṣé ìbéèrè tí mo fẹ́ béèrè yẹn ṣó yé yín?
Kò sí òfin tó de èèyàn láti ṣe ẹ̀sìn tó bá wù.
Ó ré ó ré ó ré ó ré.
Ní tí àwa ń sọnù, èmi èé ṣe ọ̀rọ̀ pé kẹ́yìn, èmi èé ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ń bí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn. Ẹ̀sìn tó bá wù ń kálukú kó sí. Àní ẹ má fẹnu Ẹ ti wọlé o, ẹ má fẹnu sátà.
Hello, Ìtàn Yorùbá. Hello, ààrẹ.
Ẹ̀sìn kan ni. Ẹ ti wọlé o, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ok, orúkọ tèmi ni Àyẹ́gbàrò James. Ìmọ̀ràn mi lórí ọ̀rọ̀ yìí ni pé Yorùbá ní bí ara ilé ẹni bá ní ẹnu, èèyàn máa ń ní ẹsẹ̀ ni. Wọ́n dẹ̀ ní kókó tó pàgbà
Èmi ò tiẹ̀ lẹ́sẹ̀, ẹnu lèmi ní báyìí. Tọ́lẹ́sẹ̀ tí mo ní tí mo fi rìn lọ náà láàárín nǹkan kan, ẹsẹ̀ ẹnu mo ní.
Ara ẹ̀ náà ni. Ìmọ̀ràn mi ni pé ẹ gbèsè lọ sí ọ̀dọ̀ àwọn DSS.
Èdè ìlú wo nu?
Complain níbẹ̀ yẹn, ẹ jẹ́ káwọn DSS ó gbọ́, wọ́n act immediately lórí ẹ̀.
Èmi ẹ̀mọ̀pọ̀ ọmọ gómìnà lèmi.
Ẹ sì lórí ọ̀fẹ́ láti lọ gba ọ̀dà tẹ lọ sí Airtel kó provide information nípa ẹni tó kọ kí nìyẹn sí yín. Network yẹn ò dáradára bí ìbàyí bàtẹ bá ń gbọ́ mi. Ẹ gbèsè bẹ́ẹ̀ yẹn.
Amẹ́ríkà lẹ ti ń pè, sAmẹ́ríkà lẹ ti ń pè ní àbí London?
Àyẹ́gbàrò James, Àyẹ́gbàrò James ní mí láti Ìtafá.
Láti?
Network yẹn ò dáradára mi.
Àwa ń gbọ́ yín dáadáa. Ẹ sọ̀rọ̀ bí ọmọ Amẹ́ríkà. Ká lọ sọ́yọ́ ẹ̀rọ nẹ́tíwọ̀kì ẹ̀wọ̀ àbó fà wá tá a là wá. Nàìjíríà la mọ̀ wá yìí, ẹ mọ̀ kankan orílẹ̀-èdè táwa wá yìí, Nàìjíríà wọ́n ń pè bí o.
Ìlú tí kì í ṣàánú àwọn mẹ̀jẹ̀sìn, ẹni bá ṣàánú daràn orò á máa gbé níbi táwa dájú dé lórílẹ̀‐èdè tiwa. Ẹlòmíì ti wà lójú òpó, ẹja gbélé. Ẹ ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ló ń sọ̀rọ̀ láti níwọ̀nba tẹ́mi kàn fẹ́ sọ ṣe lóòótọ́ ìran Yorùbá lẹ̀ ń jà fún, ṣùgbọ́n mo lè 60% lẹ́ fi wà pẹ̀lú àwọn pẹ̀lú ìtàn tí ẹ̀ ń sọ lórí ẹ̀. Àwọn olóṣèlú pẹ̀lú 60%. Tí Yorùbá ò bá dá dúró, gbogbo kíní sì tún máa máa continue lẹ́nu àti ṣé àwọn ọba ilẹ̀ àbí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí tí àwọn ààrẹ fẹ́ ṣe. Ní ìjẹta náà sì ń sọ ní gómìnà Ògùn State sì ń sọ fún gbogbo àwọn ọba wípé ẹnìkan kan wọn ò gbọ́dọ̀ talẹ̀ mọ́, wọn ò ní àṣẹ láti ta ilẹ̀.
Nígbà wọn ń talẹ̀ fọ́ta Yorùbá lọ rẹpẹtẹ.
Wọ́n ta ṣe rí, ẹ jẹ́ ń sọ kankan fún yín, ṣe rí gbogbo wọn, gbogbo àwọn tó ń ta fi ṣe olórí nílẹ̀ Yorùbá, gbogbo wọn abẹ́ Fúlàní ni gbogbo wọn wà.
Àwa náà máa.
Torí ẹ̀ la ṣe ń sọ kí gbogbo wa ká dìde tí a bá ti
Ẹ jẹ́ ká tó gbé ẹjọ́ ẹja máa ṣe ní pápá ìṣẹ́jú kọ̀ọ̀kan torí Ọlọ́run, torí èrò pọ̀ lórí ojú òpó.
Hello.
Ẹ kú alẹ́, ẹ ti wọlé o.
Hello. Ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adé ló ń sọ̀rọ̀ láti US.
Ẹ bá wa dá sí ètò. Ẹ ti wọlé, ẹ bá wa dá sétò, à ń gbọ́ yín o.
Kí ni gómìnà, ó yẹ kí gómìnà Ọ̀yọ́ State, ó yẹ kó ti gbégbèsè àti àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn èèyàn ńláńlá tó jẹ́ àwọn àgbà Yorùbá sáfẹ́ sọ pé àwọn ò gbọ́ ni.
Èmi èso Èmi èso olóṣèlú, èmi èso majority leader, deputy leader, bí gbogbo ẹ̀, èmi èso member.
No, Ṣèyí Mákindé gbọ́dọ̀ mọ̀ tí nǹkan kan bá ṣe yín, tí nǹkan kan bá ṣe ààrẹ, gbogbo wọn lọ́lọ́run máa bí, gbogbo wọn lọ́lọ́run máa bí, àtàwọn ọba tí ní Ọ̀ọ̀ni tí àwọn ọmọ gbọ́dọ̀ kí ẹ sọ fún àwọn ọba Ọ̀ọ̀ni, kí ẹ sọ fún àwọn ọba Ìbàdàn, ọba gbogbo wọn kí ẹ fi gbé.
Ah, ṣépè já ni, ẹja gbé pè sójà ni. Ẹ ti wọlé o. Ẹja mọ̀ sí pápápá lábẹ́ ìṣẹ́jú kan.
Òkúta Yóò dáa fún yín o.
Àṣẹ o.
Ọ̀bùrúkọ ẹ̀ bá kúnlé.
Àṣẹ o.
Ọ̀bùrúkọ ní bá yín lé tọmọtọmọ o.
Àṣẹ o. Ta ni mò ń bá sọ̀rọ̀?
Ọmọ ọba ló ń sọ̀rọ̀ láti Scotland.
Tó, ẹ ṣé gan ni.
Agbára ògo Ọlọ́run ọba. Owó iná kì í pàwòdì. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu ẹ̀ máa lọ ẹ̀ máa bọ̀ rí ni.
Àṣẹ o.
Gbogbo àwọn tó bá fi kúrò ní kọ́dún tó parí, gbogbo wọn pátá ni kó fífìtì ní kọ̀ọ̀kan.
Àṣẹ o. Ẹ ṣé.
Máa bá ṣe yín lọ, Ọlọ́run wà lẹ́yìn yín, àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá wà lẹ́yìn yín.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀.
Atódilẹ̀ Yorùbá mú wà lẹ́yìn yín.
Ẹ ṣé pọ̀. Kìí ṣeré o. Àwọn tá a lè àìsàn ń darapọ̀ mọ́ wa, ẹ rí i pé lé bí oṣù 2.5, oṣù 3 sẹ́yìn la pariwo wípé wọ́n dọdẹ lé wa wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹnìkan ṣoṣo, gbogbo wa à ń gbádùn yín o, ẹ máa bá ṣẹ́ yín lọ o, ẹ kú iṣẹ́ o. Ẹnìkan ṣoṣo ni ló dúró láti máa sanwó àwọn ẹ̀ṣọ́ tí ń ṣọ́lé wa. Ah! Ó bà mí nínú jẹ́. Mo fẹ́ kọ́ àárẹ̀ tó ń ṣe lọ. Ẹnìkan ṣoṣo. Nígbà tó ṣẹlẹ̀ bá ṣe pàtàkì, ah, ẹ lọ gba Àmọ̀tẹ́kùn, ẹ lọ gba fìjìláńtẹ́, ẹ lọ gba OPC, ẹ lọ gba kinní kan. Kò kàn wá mọ́. Ó ti bá fẹ́fẹ́ lọ́dún lójú wa. Inú fu àyà fu. Kí ló dé? Ìní o. Ìmíì tó ní báyìí lónìí. Nọ́mbà ìní tó sì send message pé òun ó pa mí. Kì í ṣe pé pẹ̀lú ìrora ni ó fi pọ̀ lódì ara rẹ̀. Nígbà wọ́n ṣe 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 ṣe, wọ́n á kọ́ fi kóòtù dẹ́rù bà wá, alẹ́ ẹ̀yìn kóòtù. Ẹjọ́ ń sòfin ìbẹ́jọ́ lálọ́ o. Ẹ ti wọlé o.
Hello, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello sir, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ah, Ọlọ́run mà ní fi wálé mú ni lọ́wọ́.
Àṣẹ o.
Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Hello, sir.
Ẹ jẹ́ á gbé pè mí báyìí tẹ́ ẹ bá gbọ́ wa.
Àyìnkí ọmọ báyìí lọ́gẹ̀.
Hello, bàbá.
Hello.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Gbogbo ayé ló ń gbọ́ yín o.
Hello.
Gbogbo ayé ló ń gbọ́ yín o. Gbogbo ayé ló ń gbọ́ yín.
Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ẹ ra bàbá o. Ọlọ́run á kó yín yọ, nǹkan kan ò ní ṣe yín fún wa. Mò ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà, èmi làlájà Khadija tó Adédòkun o.
Ẹ ṣé.
Ọlọ́run á kó yín yọ o. Gbogbo ẹni tó bá gbèrò aburú pẹ̀lú yín, aburú á bọ́ ń tọ̀hún o.
Àṣẹ o.
Ẹ ra o.
Ẹ ṣé gan ni.
Ó dà o.
Ọlọ́run nífẹ̀ẹ́ mi nílé wọn lọ́wọ́ o.
Àṣẹ o.
Ọlọ́run nífẹ̀ẹ́ mi nílé wọn lọ́wọ́ o, lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ààbò Ọlọ́run yóò dádúró lórí yín.
Ẹ ṣé pọ̀.
Ẹ ní ràbú lágbára Ọlọ́run, tọmọtọmọ tayátayá o. Ọlọ́run bá fi sọ yín.
Àṣẹ o.
Inshallah. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni. Àwa tá a bá fẹ́ pè báyìí, torí pé yẹn ń wọnú ara wọn àti pàtí local WhatsApp nìkan ni ká pèsè. Orí WhatsApp nìkan ni ẹ jẹ́ ká pèsè, +2348023687432. Oníbodè ilẹ̀ Yorùbá yìí náà ni o, Ààrẹ Òpìtàn Laji Abbas. Kí ló dé tẹ́ fi fikú lọ̀ mí, tẹ́ fi fikú wá mi ká lórí kíni? Mo nífẹ̀ẹ́ ìran mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Èèyàn kò sí nǹkan kan tí n bá kú, kò ní ìtumọ̀ kankan fún yín. Àìmọye irú mi tí ó tún dìde.
Hello, ààrẹ.
Hello, ẹ ti wọlé o.
Ẹ kú ètò sà.
Ètò ni o.
Ìdájí ni mo ti rí message yẹn tẹ́ ẹ gbé sí orí line. Kódà oorun dá lójú mi nígbà tí mo rí kinní yẹn.
À ń pè lóye eré bí eré bí eré, wọ́n fẹ́ sọ́dọ̀ òótọ́, irọ́ wọ́n sì pa.
Ah, kí ni ìṣòro àwọn people yẹn torí Ọlọ́run? Kí lẹ rà tẹ́ ẹ̀ sanwó lọ́wọ́ wọn? Àbóríwò pé ní.
Àwọn ò lẹ́bi. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó yẹ kó sojúṣe wọn tí wọ́n sojúṣe wọn pé ní nọ́mbà ní nọ́mbà òní ní gbogbo wọn rí.
Níjọba Nàìjíríà.
Ah,
Ẹ níjọba Nàìjíríà àní tẹ́rí ẹ̀ deserve Ẹ̀ deserve ìlú yẹn, Nàìjíríà ò deserve yín.
Tinubu lórí ìjọba Nàìjíríà o.
Òótọ́ tẹ̀ ń sọ náà ni, òótọ́ tẹ̀ ń sọ náà ni ó máa gbé yín lékè wọn. Ojú oró ní lékè omi, òsì bàtà ní lékè odò, ẹ mọ̀ lékè wọn náà ni o.
Àṣẹ o.
Ọwọ́ wọn, ọwọ́ ọ̀tá ò ní bá yín, apá wọn ò ní ká yín.
Ẹ ṣe pọ̀. Ẹ já mọ́ sí lábẹ́ ìṣẹ́jú kan torí àwọn èèyàn pọ̀ ní ojú òpó ìtì báwo báwọn èèyàn ṣe ń pè tí ìpè yìí ń já pè, torí ẹ̀kọ́ mọ̀ bá lè rọ́ọ̀lù ra wọn mọ́ la fi fi sórí WhatsApp nìkan. Ẹ já pè sórí +2348023687432. Ní tá à ń sọnù o, tá a bá ń pariwo ó kan gbogbo wa. Ẹ dìde sọ̀rọ̀ tán Yorùbá. Èmi fúnra mi mò ń sọ, ogún kan lèmi náà jẹ́ nílẹ̀ Yorùbá, ogún kan lèmi náà jẹ́ nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n ní mo ṣe tán fẹ́ pa mí?
Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, Bámidélé ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́ ààrẹ, ẹ má kó wà bá àwọn èèyàn dànù. Ẹ dákun, ẹ mú lọ́ọ̀yà kẹ́ ẹ jọ lọ sí ọ̀dọ̀ àwọn DSS.
Wàláì, mi ní lọ.
Níwọ̀n ìgbà tí nọ́mbà yẹn sì ń lọ.
Mi ì lọ o. Bí wọ́n ṣe máa ń gbọ́ nígbà wọ́n bá pààyàn tán tí wọ́n láwọn ó ṣiṣẹ́ ìwádìí lórí afẹ́fẹ́, wọ́n ti ń gbélé kí wọ́n tó pa mí, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Wàláì, mo tó parí ní lọ. Èyí mo ti lọ lónìí.
Gbogbo ayé ló sì ti gbọ́ nísìn.
So ọ̀rọ̀ tí gbogbo ayé ti gbọ́, kí ni ṣé bá ṣe pé mo bá parọ́ ni, tèmi gbogbo èèyàn wọ́n sùn mí sí kóòtù pé mo léèyàn fẹ́ pa mí, mo parọ́ mọ́ èèyàn, ṣèbí nọ́mbà òní ó tẹ̀sí sí mi. Tó kí ni mo kí mo dára mi láàmú fún kí n tó máa lọ bẹ́ẹ̀ lọ náà ìlérí nǹkan kan ní tó wá lè jẹ́ kí n lọ tí gbogbo òlú bá mọ̀ pé wọ́n bá mi lọ tí gbogbo òlú bá fẹ́ bá kí gbogbo kájọ lọ ẹ̀gbẹ́ kí wọ́n máa lọ dáradára.
Ipò ọ̀tá ò ní ká yín, Ọlọ́run ní fẹ̀mí wọn lé yín lọ́wọ́ o. Ẹ jẹ́ n fẹ́ lòmíì ní ààyè.
Èmi ò sísítẹ́ẹ̀mù wá sí ó sì pọ̀ ó sì bá ṣèbá Amẹ́ríkà lẹ́wà, ṣé ìyẹn lè dá 911 lásán ká tó wá sọ pé ìyẹn tiẹ̀ wá tó lọ fẹsẹ̀ ara ẹ̀rìn lọ bá wọn pé wọ́n fẹ́ pa mí o? Kó ṣèṣì tẹ̀mọ́ yẹn lápò, ojú ẹsẹ̀ wọn ó dìde.
Kò ṣeé ṣe. Bó ti rí nìyẹn.
Kí ni àmọ́ bá a tiẹ̀ wá sọ dẹ́rí àmọ́ pàṣẹ ẹkùn bá a dọ́rùn rí adára fárí, wọ́n ní déédéé láàrí lọ́rùn, àpẹẹrẹ àràfá ti fi hàn. Kí ló dé? Àwa rèé o, Àwọn ò bẹ̀rù kú yín o. Àmọ́ bí wọ́n tiẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ kí n tó máa lọ. Ẹnu mi yìí kò ní gbòfo. Dandan kí n tí máa lọ, mi ò níbì kankan lọ o. Ẹ̀rọ bá pé wọ́n pa mẹ́fì mi lẹ̀, ọpọlọ mi, ẹ má fi jígà sí gbẹ́rẹ́ sí mi lórí. Bí ìbàkú ẹjẹ́ ń kú, ìbàkú ẹjẹ́ ń kú. Nígbà máa tó wá lọ, wọn á lọ dá mi lọ́nà, wọn á pa mí, wọn ní à àwọn ọmọ pé ń bọ̀. Tẹ́ ẹ bá competition, ẹ forward ẹ̀ sí wọn. Bá ṣe pé tí ń sign ni, ẹ send ẹ̀ sí mi kí n sign. Èèyàn competition online, a sì ń kọ́ tí DHL ó gbé. Ó ti sú mi, ẹ má pa mí, ẹ má pa mí gan kíkú ọ̀gán tó dé. Wọ́n ń bọ̀ o, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ gan pààyàn ju kú lọ. Lára àwọn lecturer ní University of Ibadan, ilé gbàgbé ọdún náà, bí akéjù bí ọdún bíi 4 sí 5 lọ, ó fi mọ́tò gbá àwọn ọlọ́kadà. Obìnrin yẹn, shock tó mú un torí pé àwọn yẹn ti lọ́lẹ̀ báyìí, woman yẹn dẹ̀ kú. Àwọn ọlọ́kadà yẹn ò pọ̀pà kú. Ìbẹ̀rù pò ń jẹ gbèsè, ó dẹ̀ pa woman yẹn. Àwọn tó wá tọ́kadà gbá, wọ́n dẹ̀ wá survive ẹ̀. Bó ṣe ń rínú ẹni tó nífẹ̀ẹ́ ọmọnìyàn, tó mọ bí ẹ̀jẹ̀ ṣe rínú bẹ̀lẹ̀ jẹun ṣe ilẹ̀ mẹ́yìn ò ti jọ yín lójú. Àwọn máa pariwo kiri ìbẹ̀ mọ̀ pé èèyàn bá ti wá jọ́ lórí ọlọ́pàá, àgbọ́dọ̀ sọ̀rọ̀, àgbọ́dọ̀ lọ ká èèwọ̀ ní kárì. Kò sí kówù kí wọ́n lè sọ. À ń sọ̀rọ̀ ọ̀pẹ ẹ̀mí, kí ni wọ́n gbé iṣẹ́ wọn kalẹ̀ lé lórí? Mo tún wá lọ fúnra ara mi. Ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ tí ẹ sẹ́pẹ́rẹ́, àwa tá a jẹ́ nǹkan tiwa ló burú jù. Tọ́lá àwọn ò ní dákẹ́, àwọn ó sì máa sọ ẹ bẹ́ẹ̀ sì wá gbé wa ẹ̀rẹ́kùnlẹ̀ fẹ́ pa wá ní tẹ́lẹ̀, bẹ́ẹ̀ tún gbé wa, ẹ tún jẹ gbèsè torí gbogbo ìlú ò ní jẹ gbádùn. Àwọn ọ̀sán náà, ọ̀rọ̀ mi de egun ẹja sí yín lọ́rùn báyìí. Mo sọ mo ní tí n bá fi lè wọlé nígbà wa kí n máa kí ló le tó báyìí, ẹ tí ẹ gbégbèsè pé nọ́mbà ọ̀hún dà, kíní ọ̀hún dà, àwọn ìdíjà aráàlú náà, àwọn ọmọ kankan pàṣẹ yìí, àwọn ọmọ protocol, àmọ́ kankan tiwa ni pé lágbájá yìí ó jẹ mí lówó, ẹ wá lọ bá a mú ọlọ́pàá tẹ̀lé wá ń bí èyí o, ọgbà mi létí, ọlọ́pàá tẹ̀lé wá ń bí èyí, wọ́n wá fẹ́ pa mí, ọlọ́pàá ò lè bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí rẹ̀. Ẹ sì bọ́ ta, ẹ mọ̀ gba better better life. Èbí kan la gbé ní ìsinyìí tẹ́ ń dójú ti Nàìjíríà, tẹ́ ń dójú ti ilẹ̀ Yorùbá. Ẹlẹ́lẹ́ni tó gun machine lọ tẹ́ wá, ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣe ìdààmú lé mọ́ rẹ̀ lórí olóhùn fàkọ̀ ya. Ìwà máa lé mi ò níbì kankan lọ o, mi ní petition kankan kọ. Mo ti sọ gbogbo ayé ti rí bẹ́ẹ̀ bá pé bí wọ́n bá pa mí, ẹ tí wọ́n pa mí kí n kú lé ẹ pa fi mí lẹ̀, má dà mí láàmú. Kí ni kí tí wọ́n máa lọ? Tẹ́ ẹ bá kọ petition o, ẹ̀yin olólùfẹ́, mo lè sáyìn rẹ o. Ṣùgbọ́n pé màá tún wá lọ sẹ́lẹ̀yẹlé, ìmọ̀ kiri ọ́fíìsì DSS kan kiri bí tá a ti ní ọ̀wọ̀ fún ara wa, tá a ní ọ̀wọ̀ fún ẹ̀mí, tá a ní ọ̀wọ̀ fún ọmọ ìlú, fún aráàlú, tó ṣe pé ipò tá a bá wà, ìyún ní ń jọ wá lójú. Ipò tá a bá ti dé ní ń jọ wá lójú. Tí ìbá ṣe bí tá a ti rí owó gbà, àbẹ́yẹn wà ń pò ní ń jọ wá lójú. Àwọn láwo òkú o, ìgbà àsọtẹnu wa ká tó kú. Mo sì mọ̀ pé n tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, èyí ò lè fi múra gbogbo. Ṣé ìjẹta ni àbí jẹni, wọ́n dẹ̀ hack gbogbo app orí fóònù mi, gbogbo ẹ̀ pátápátá tó dá padà. Eré mo ti ẹ̀kọ́ pè mí náà, gbogbo èrò wọn ni pé program tá a fẹ́ ṣe, bóyá àwọn owó tí ń wọlé bẹ̀. Ẹ rí i pé náà kó tó di pa change àwọn fóònù tá a change, wọ́n ti hack fóònù yẹn tó ṣe pé shadow ban ni, tó pé program wa ò lè move. Nígbà change ẹ̀ ló tó lọ, ọwọ́ sì tó báyìí, fóònù míì tó ń bọ̀ tí ó lágbára tẹ́ẹ̀nì tó lè rí tọwọ́ bọ̀. Kí ló dé? Kí ni ìṣòro yín? Lórí bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yìí náà, à ń sọ̀tàn ilẹ̀ Yorùbá yìí. Alẹ́ yìí ni ẹ mọ́ pa àlọ́, ẹ mọ́ sọ tẹ́ ẹ bá mọ̀ mọ́, ẹ kàn jáde, ẹ mọ́ sọ náà dáradára lẹ́nu, ẹ mọ́ sọ náà, ẹ ní mọ̀tàn ọ̀hún, ẹ mọ́ sọ náà dáradára. Nígbà tí kan ó wù béèyàn ọba ponú, ó ní kó yọ̀ mọ́ sọ pé tó ò fálù. Bíbélì ó sọ ìtàn, gbogbo Bíbélì ìtàn ni. Alukurani odidi ṣápítà kan bẹ, ìtàn ní délé. Súrátù Kọ̀sọ́ọ̀sì, ìtàn lọ́lọ́run fi sọ. Ẹ lọ wo Súrátù Mọ́ríàm, ìtàn lọ́lọ́run sọ ń bẹ̀. Bam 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 bam, ìtàn Musa, ìtàn Fíríáúnà, ìtàn Yusufu Dúnúkọ̀ nẹ́ẹ̀nì, ìtàn Isa, ìtàn Ibrahima àti àwọn èèyàn rẹ̀, ìtàn Sọ́ọ̀lì ńkọ́.
Kí ló dé? Tá à ń sọnù kéèyàn wá nítàn ò wúlò, ìtàn ò lè wúlò lọ́dọ̀ àwọn alábòsí, àmọ́ tàn lẹ lárúbáwá wúlò. Ìkan gbà tí kò tiẹ̀ wí kí lọ́jọ́ orí rẹ sọ̀n bẹ́ẹ̀ ńgbà náà, ṣé wọ́n bẹ́ẹ̀ ńgbà náà tẹ́ fi ń kó tàn Mẹ́kà wá bá wa? Àbẹ́mi ẹsẹ̀ mùsùlùmí a sì jiyàn gbogbo òtàn tá a nínú àlùkùránì àgbà lódodo ìtàwọn bàbá wa wá sọ a gbọ́dọ̀ gbà sọlọ́n sọ bẹ́ẹ̀ nínú àlùkùránì. Ọlọ́run ló ń dá wa lóníranran èèyàn, nation by nation. Ọlọ́run ló ń dá wa lẹ́yà, òun dá wa níran, òun sì fún kálukú nílànà òfin rẹ̀. Ṣe orí yín wá kú? Alófin wa, anílànà wa, èèwọ̀ ní òfin ní àṣẹ ní gbogbo ẹ̀ làwa náà nílẹ̀ Yorùbá. Nínú bílẹ̀ Yorùbá ti dá adé kẹ́ ẹ tó kó wèrè yìí dé ìní pé bá a bá kó iṣu sílẹ̀ àáfòkúta sí, kò sẹ́ni tí ó débẹ̀. Nígbà èdè tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní febi pọmọ ni ọmọ wà lè kó ẹ gbégbá lé lọ́wọ́, yóò máa kọrin, yóò máa dá wákà àjàrà búkàkí. Sànàbì ṣe bẹ́ẹ̀? Àwọn sàábì ànábì wo wọ́n ṣe bẹ́ẹ̀? Níbo lẹ ti rí? Ẹ̀ ń kọ́ṣe àwọn ọ̀tá Ọlọ́run, ẹ̀ ń kọ́ṣe wọn. Ọmọ ọlá làwa ńlẹ̀ Yorùbá, àìsèrún olùsì bọ́lọ̀ ń ṣe dá wa nu, ọlá ni wá. Ẹ̀ wá dẹ́ wá ẹ̀ǹdẹ̀kìnní kan gbogbo ẹ̀ wá níyà. Bọ́ bá ṣe jìyà tó ló ṣe gbà, ló ṣe gbà ládàá, ó jìyà láyé, ó tún jìyà kú. Sọlọ́run tó sọ pé ká tọrọ dáadáa ayé àti tọ̀run, rọ́bà náà fi dúnìyè àsánà tán. Sọlọ́run tó wí bẹ́ẹ̀ kọ́mọ́ tí ń sọ tó bá tó wá dọjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíámọ̀, ìwọ Ọlọ́run ọba tó fún wa ládùn tọ̀run. Bọ́ọ̀ bá gbádùn láyé, bóyá lọ́ọ́ gbádùn lọ́run là ń sọ fún yín. Má lu jìbìtì ni, má bàlú jẹ́, má wà lọ́nà ẹ̀tọ́, gba ọ̀nà àlàálì kó o fi wọ́ ọrọ̀ ayé. Dandandan ọ̀ ń wẹsẹ̀, ọ̀ ń ta mọ́tò méjì mẹ́ta yín ń wẹsẹ̀. Iléeṣẹ́ tí ń pòdúsì mọ́tò 1,000 lójúmọ́, kí ni kí wọ́n ṣe? Máa tan ara rẹ̀. Mọ́ wáyé ń wakúwa ni kádàrá ń kálukú ti bá wáyé. Àyànmọ́ Yorùbá lẹ́yìn tá à ń pè lákúnlẹ̀yàn, àní tá à ń pè ní àyànmọ́. Gbogbo ẹlẹ́sìn ló gbà pé àyànmọ́ ń bẹ. Àyànmọ́ là ń pè ní kádàrá, ní destiny. Nígbà tí ń bọ̀ láyé ló ti bá wa wáyé. Èyí tí wọ́n jẹ́ ní tèmi ó jẹ́, èyí tọ́lọ́ lèmi ó wá jẹ́ láyé mò ń jẹ́ yìí. Èmi náà tètè mọ̀ pọ́nà mi ni, ṣùgbọ́n gbà mo mọ̀ pé sétàn yìí ilẹ̀ Yorùbá yìí ni lọ́lọ́run gbé mi dìde sí òòṣà ilẹ̀ Yorùbá àsìkò eré òòṣà ìtàn ní. Kí wàá lè á fẹ́ pa mí sí nígbà tí wàá lè fẹ́ pa mí kí n sákùn ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti wọlé. Ẹ ti wọlé o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Yes sir. Ẹ̀dẹ̀ kú gbogbo ẹ̀ náà, Ọlọ́run á máa pín in lọ.
Àṣẹ o.
Èmi kàn fẹ́ sọ nǹkan méjì ni. Ìlú tí ò bá ti síjọba kan pàtó tó ń ṣe, àwa tá à ń gbọ́ yín náà kí lètò ẹ̀ ń pariwo ọ̀rọ̀ mọ́tò láti jọ yìí. If it's only common 1,000 la bá ń dá, a lè rà á fún yín tọ́ba kan bá rà, ẹ̀yin náà wúlò fún wa. Platform tó yẹ kí káwa náà gbìyànjú ká tì yín lẹ́yìn.
Àwọn ò wúlò fún yín. Àwọn ò wúlò fún yín.
Ẹ̀hẹ́n, ká tì yín lẹ́yìn, kó ṣe pé nu à ń gbádùn yín, à ń gbádùn yín. Nǹkan tó bá dáa, èèyàn gbọ́dọ̀ ó gbọ́dọ̀ láti lẹ́yìn yín. Ẹni followers náà, ẹnìkan lè rà á fún yín, but tẹ́nì kò bá lè rà á, kí ni contribution wa?
Ẹ ṣé gan.
Seriously, get a better motor that can defend you. Ó ṣe pé.
Ẹ ṣé gan ni. Ẹ wọ ẹjá fọ̀rọ̀ gbo àwọn èèyàn gbogbo yún bá wù ẹ bá wù wọ́n ṣe bá wù wọ́n mọ̀ ṣe. Bí mo bá lọ lónìí, mo ti nípa láàrin ọmọ Yorùbá, mo ti nípa. Tí n bá lọ lónìí, tó tí n bá lọ, mo ti nípa láàrin ọmọ Yorùbá. Mo ti jẹ́ kójú àwọn èèyàn là sí ìtàn wa. A ti yọ àlọ́ kúrò nínú ìtàn, a ti jẹ́ kí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ìpìlẹ̀ ni wá. Nǹkan kan tá a sì lè máa fi rọ́lá ṣe iná ní ká gbà á sì padà sí regional system làwa kọ́kọ́ ń béèrè fún. Ẹ̀tàn àyín tẹ́ ń jẹ́ fẹ́ẹ̀ tán. Ẹ ti wọlé o. Jẹ́ mo fẹ́ rẹ o.
Hello ààrẹ.
Ẹ ti wọlé o.
Orúkọ mi ní Adéọlá Àbídákun o.
Ẹ bá wa dá
Láti orílẹ̀-èdè UK. Ọlọ́run á dáwọ́ ibi dúró o, ẹ̀ní báwọn kúkọ̀ wọ̀wọ̀.
Àṣẹ o.
Ṣé ẹ ti rí báyìí wípé ọ̀rọ̀ jápajápa, wọ́n fún wọn ní upper hand báyìí ní àwọn tó ń jápa? Ṣé wọn ò rí ṣe, wọn ò rí nǹkan ṣe ń sìn?
Àṣẹgbó.
Because
Ta ló fẹ́ jiyàn tẹ́lẹ̀ Nàìjíríà? Ta ni bàbá, ta ní sẹ́wù?
Nílùú tá a wà nílùú yìí báyìí, ìwé ò lè ṣẹlẹ̀.
Mo lọ police station fúnra mi.
Àwọn àwọn èèyàn á ti in fact, wọ́n máa wẹ́ nìyẹn rí ni.
Kí n lọ máa
Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ló máa máa ṣọ́ wa. Ọlọ́run ò ní fi kú pa yín báyìí fún wa o.
Àṣẹ o.
Ọlọ́run fúnra ẹ̀ ló máa bá wa dáwọ́ ibi dúró.
Àṣẹ o.
Ẹ máa borí wọn lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun.
Ẹ ṣé gan ni. Mo ẹ ṣé pọ̀. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí gbogbo ayé ó rí ni. Màá máa lọ rí. Kí ni tó tèkì yín? Kí ló dé? Àwa náà mà ṣe o. Ọ̀rọ̀ dàbí bẹ́ẹ̀ bá lọ sí hospital náà, bẹ́ẹ̀ bá gbá láìra àìsàn lọ, wọ́n ẹ lọ máa gba kinní kan, rìpọ́ọ̀tù kan wá. Ẹ ní tí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní tọ́jú èèyàn. Mo ṣe o.
Ààrẹ.
Tó gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ẹ wọ online àbí?
Live program láwa o.
Máa pè é padà.
Àwọn ò fẹ́ sọ̀rọ̀ live. Ẹ wò, torí gbogbo stress ti àtàárọ̀ yìí, ó ṣe bí nǹkan, ṣe bí nǹkan. Ọlọ́run ó ṣàánú ni. Ọlọ́run má fi mí léwé wọn lọ́wọ́. Kọ́tọ̀ ọmọ yọ̀ mí. Torí tá a bá lọ, wọ́n là lákọrí ọmọ ti lọ.
Ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni, orí ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni, orí ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni, orí ló dá mi.
Ilé gbogbo lọ́balọ́ba ti gbọ́, gbogbo òjòyè ti gbọ́, gómìnà ti gbọ́ o, commissioner of police ti gbọ́ o, IG ti gbọ́ o. Òun leléyìí o, leléyìí o. Mi ò rò pé èmi mo hun eléyìí fúnra èmi kọ́, mo tẹ́sì ara mi. Nọ́mbà ẹ̀ wọ́n register rẹ̀ ni o. Àwọn èèyàn sì tó ń pè ó ń lọ o, wọ́n sì ń pè ó ń lọ o. Gbẹ̀yìn tẹ́ bá mọ̀ torí pé kò sí nǹkan mìíràn tá a bá ń sọ, àwọn ẹlòmíràn à kò yẹ ká ti sáré gbé nọ́mbà ń síta. Òun lélẹ̀, kò sí mọ́pa àfipamọ́ kan ò sí ń bẹ̀. So iléeṣẹ́ ọlọ́pàá sì lágbára. Gbogbo ìgbà tí nọ́mbà yìí ti ń pè é bọ̀, gbogbo kọ́ àwọn wo ló pè, báwo ló ṣe rí, gbogbo ẹ̀, agbègbè gbogbo ẹ̀ ni wọ́n wà jáde. Ṣé tó ń flag program ni? Kí lẹ̀ ń flag program fún? Kí ni tẹ́ tó ń flag program fún? Dáradára wọn tó ń flag program.
Orí ní dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ Ọlọ́run ni o, èéṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ ní mọ́. Lójú àwọn òṣìkà bíi kásíré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni, orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí, wọn a máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ni wọ́n ló ti tán fún kainkain.